Ṣe wà líkì.
Náà ló wà ní gbàǹjà. So both náà ni.
Àwọn obìnrin gbúdọ̀ jẹ́ kórìí wa máa pé. A dẹ̀ máa ti ń rí pé kinní yìí green light ló tàn àbí red, a máa ń fojú fò ó. Ṣẹ́rí tó bá dọ̀rọ̀ relationship, ó máa dẹ̀ pé wọ́n ti lagi mọ́ mi lórí. Torí máa wọ́n ní ṣàn láàárín ajé ní mú ní pẹ́kọ́rọ́.
God.
Kí n padà torí ọ̀rọ̀ àǹtí. Àǹtí, ẹ̀yin lẹ́ ń sọ ọ̀rọ̀ ọkọ yín, lẹ́dẹ̀ tó ń bá wa aráàpù ẹ̀ pé this is nǹkan tó ń ṣe tẹ̀fí máa ń gbàgbé. Ṣé láwọn obìnrin, a máa ń gbàgbé ìyà tó bá ń jẹ wá lọ́wọ́lọ́wọ́, a máa náà rántí ẹ̀ àtẹ̀yìnwá. Kò wọ́ tiẹ̀, kò lè pè wá. Táwọn bá fẹ́ dájú wa, wọ́n ń ròyìn mọ́ wa lára. Wọ́n á dájú wa, wọ́n dẹ̀ dá nìyẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Tó bá sọ pé ọkọ àti yóò tí ì níyàwó, máa nírọ ni, mo lè bẹ́ẹ̀ tiẹ̀. Mi tí mi rò bẹ́ẹ̀ because àwọn tó fi ń ṣèwé náà ti gbọ́n. Mo kàn ń ṣe sábò ò lè fẹ́ gbàwé lọ́wọ́ mi kó rò bí màá fún ẹ ní 2 years kan, màá tún wá fún ẹ fà. You die there, ibẹ̀ ló máa kú sí. Because mo ti mọ̀ pé wàá gbá mi ni, èmi gá ti dúró díẹ̀. Tó bá jẹ́ pé mo ti bímọ wẹ́rẹ́wẹ́, màá ti bímọ mẹ́fà, ó yá ibi tó bá fẹ́ lọ kó wá máa lọ ń gbà yẹn. Ẹ mọ̀ pé iná lẹ sọ ọkọ yín báyìí báyìí báyìí, ok, ó ń ṣe báyìí báyìí, ó ń ṣe báyìí báyìí, ó ti di another person entirely. Ẹ tí ó bá ní ọkàn Ọlọ́run kò lè wá ní òyìnbó kó rántí ìyàwó àbọ̀mọ́. Gẹ́tì mi lọ. Àfi ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn. Ok, ṣé ọ̀nà ló fẹ́ rí London tó rí ni àbí Amẹ́ríkà àbí whatever? Àná ọkọ yín láti jẹ́ kán gbé yín lọlé kò ń ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run. Mo kọ́, mo sọ, mo tún gbà á síbẹ̀ fún yín. Ọkọ yín ti rí future yín ipe if you are there, you are going to be big. Gbogbo ọ̀nà tí ẹ fi ní big, ó lè ká ó ṣá wálẹ̀. Ìyàwó lórí ọ̀fẹ́ Ọlọ́run ni pé mo tiẹ̀ wá lù lásán lásán, pé mo ń gbatẹ́gùn lásán, wà lẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Kí wàá lù kí n má ṣiṣẹ́ rárá rárá, orí ọ̀fẹ́ Ọlọ́run ni. Ẹ̀gbọ́n nǹkan tí táwọn èèyàn máa ń sọ ni pé ẹni tó lọ ń bá dá láre ló ń wá sílùú òyìnbó. Ṣé mọ̀ pé tó bá yẹ pé ẹ ti wà lóyìnbó yẹn, ẹ ti fi wọ́n lẹ̀, ẹ ti má wọn ọmọ yín wọlé. Torí àwọn obìnrin mo bá ṣe ń ṣiṣẹ́ lójú méjèèjì, a dẹ̀ máa ń lówó jù wọ́n lọ. Because àwọn òǹṣàgbèrè ló ń dá èèyàn, à ń ṣàgbèrè. Má.
Ṣé kí n bọ́ bọ́bù yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, kò yẹ kí n sọ ọ̀bọ̀n, mo máa sọ.
Ẹ sọ ni.
No, kò yẹ kí n sọ torí mi mọ àwọn tó ń listen sí mi.
No, ẹ má wòye àwọn èèyàn wa náà ni.
Ṣé mọ̀ pé ìgbà tí mo padà wá, tí mo rò pé òkè tó gbà pé kí n máa lọ, máa ní òkè kí n kó àwọn ọmọ lọ. Àwa kó àwọn ọmọ lọ sí embassy. Ọkọ mi wá ní kí n jẹ́ kóun kó wọn wọlé, kí n mú pálí mi wá. Mo wá ní no, kí ló dé tó fẹ́ mú pálí mi wọlé? Ìwọ ló fẹ́ kó wọn wọlé náà. Má mú pálí mi wọlé. Ó ṣáà insist pé wọ́n lérò pé mo ṣì wà lọ́hùn, kí n mú pálí mi wá. Ó wá mú pálí mi wọlé. Mi ì mọ̀ bóyá ó submit pálí mi. Ibẹ̀ yẹn ló ti flash pálí mi. Wọ́n ti flash ẹ̀. Ìgbà tí mo máa padà lọ, wọ́n deny àwọn ọmọ mi. Ìgbà tí mo máa padà lọ, at the point of entry, nǹkan tó yìnbọn yẹn kọ́kọ́ bí mi léèrè ni pé how many months mo lò ìgbà tí mo wá last. Mo ní close to 4 months, not up to 4 months, of which mo ṣe lè lọ 6 months. Ó ní bo ni mo kọ́ àwọn ọmọ mi sí? Mo ní wọ́n wà nílé pẹ̀lú mumsy mi, pé my mom lives with me. Ibẹ̀ ni mo ti ń tẹ̀ wọ́n jẹ́ kí n wọlé padà mọ́ o. Because the moment tó ti rí pálí
Wọn ò ní jẹ́ kẹ́ wọlé. Òjọ́, wọn ò ní jẹ́ kẹ́ wọlé.
Mo wá padà, mo wá sọ fún pé kí ló dé? Mo ní ọ̀rẹ́ mo mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ ìpè kó má mú pálí mi wọlé.
Ọkọ yín mọ nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ sọ fún àtìfún yín lè.
He doesn't want me to come to her.
Exactly.
Kò dẹ̀ sí because church ọ̀la ìṣọ́ra là ń lọ. Kò sí, wọ́n máa ń jíṣẹ́ yẹn fún mi all the time.
Ó ti rí wípé ọwọ́ òun lọ.
Èèyàn kan ṣe sọ fún mi ní last week. Èèyàn kan ṣe sọ fún mi last week pé kí ni mò ń ṣe ní Nàìjíríà? Àwọn òbí ní Nàìjíríà.
That's why gbà tí mummy ṣe ń sọ pé ẹ ọlọ́ no, Ọlọ́run báyọ̀ kọ́ rubbish.
Tí mo máa wọ̀lú yìí, mo máa ń sọ lórí TikTok. Àṣà o toró máa ń dà pé wọ́n ṣí brain mi lẹ̀ tó bá ti dúró ọ̀rọ̀ báyìí. Òun lẹ lè ní mi tí bá wà ní platform èèyàn àjọrọ̀ ọkùnrin àtobìnrin, because mo máa ń like láti wẹ ìwẹ ní wẹ́wẹ́. Ó mọ̀ láti ó ti mọ̀ ipa wọ yín máa ju tiẹ̀ lọ. Àǹtí, owó tí mo ní ni mo fẹ́ yà yín lálẹ́ yìí. Ẹ bá rẹ̀ yàn sọ fún yín. Kò sí bó ṣe kò rí, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa wá sílùú yìí. Bẹ́ẹ̀ lọ sí Amẹ́ríkà, ẹ wá sí UK, kẹ lọ Canada. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún yín. Bí mo dẹ̀ ṣe rí yín bìrì yín láàrin aláwọ̀ dúdú, ẹ̀yin ní kẹ́ ẹ lọ fúnra yín ní break. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ torí pé orí àtẹ̀gùn tá a wà yìí.
Yes, ma. Ẹ ṣé mà.
Ẹ dẹ̀ gbàdúrà fáwọn ọmọ yín. Ẹ má gbàdúrà ọkọ kankan. Ẹ má ro tó bá ní £100, ó máa ná £90 fún mi. Fake wọn ọ̀rọ̀ gidi tí wàá rí. Àwa la máa ro tiwọn. Lẹ́yìn UK á lọ máa dógò Nàìjíríà tọrọ tiwa nìyẹn. Ẹ wà kógolo wá, ẹ kò sí fínísì wa, àwa náà lẹ kò sí lára. Ẹjọ tí wọ́n bá wà rò yẹn, àǹtí, ẹ fúnra yín brain. Wọ́n dẹ́ni tó bá di ojú ẹ̀, tó bá di ojú ṣúṣú, fùrọ̀ àlà.
Bẹ́ẹ̀ni.
Ó close case yẹn for now.
Thank you. Ẹ kẹ́lòmíì sọ̀rọ̀, ẹ yẹ kẹ́lòmíì sọ̀rọ̀. Abẹ́bí Ọ̀kìn, Abẹ́bí Ọ̀kìn, ẹ̀yin ẹ sọ̀rọ̀, Abẹ́bí Ọ̀kìn jọ. Dákun ni. Abẹ́bí Ọ̀kìn, anything you want to contribute? Yes, ma'am.
Nǹkan tí fẹ́ sọ náà ni woman yìí ti sọ yẹn. Ọkùnrin yẹn ti mọ̀ pé tíyàwó òun bá wá sí bíbá ẹ̀, ọwọ́ ẹ̀ máa lọ sókè. Ó mọ̀ mọ́ tàn wọ́n wá sí Nàìjíríà ni pé kó má dọ̀mọ́lẹ̀ fóun. But gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ti ṣe bá ẹja ńlá sọ̀rọ̀, Ọlọ́run á lànà fún wọn. Ọ̀nà á là tẹ́ bá gbèwé wọlé sí lágbára lọ́wọ́ lọ. Gbogbo àwọn abiyamọ tó wà níbí, ẹlẹ́dàá wá sìn ín lọ, á sìn ín bọ̀. Ìṣe ayọ̀ lẹ máa gbọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní ṣe lásán o. Ẹ dẹ̀ mọ́kàn yín kò lọ́dọ̀ máàlù yẹn. Ohun tí ó ṣe ń pè yín ni pé ọ̀dọ̀ obìnrin ló wà. Tó bá pè yín, ìyẹn máa mọ̀. So tẹ́yìn bá pè, ó lè gbé fóònù kó lọ sí toilet. Ìwé mi sì ṣe wá síbi iṣẹ́ mo wà, mo tilẹ̀kùn mọ́rí ni mo ṣe bá yín sọ̀rọ̀. Bó ṣe ń ṣe nìyẹn. It is well.
Ẹ ṣé ma.
Àǹtí Àjọkẹ́.
Ẹ ṣé mà.
Ẹ jọ̀ọ́, má bínú, fẹ́ àjọ ẹ kíní kan wọ́n Bishop Akíntúndé ó ní obìnrin jí tòun. Okay, come on, come and say.
Wọ́n làwọn wà lẹ́nu iṣẹ́. He said he's at work, but he's commenting. Does anybody want to say anything before? Because I have something to tell you, Auntie Trendy. Please hold on, ma'am. I just want others to talk. Does anybody want to say anything?
Ajibade, Ajibade, Ganu sí mic. Ajibade, are you there?
Monisola has been there for a long time. If you are not there, I'll just drop you.
Monisola, do you want to say something?
Is Monisola there?
No, there.
Saftex ńkọ́? Saftex, are you there? No. Okay, I drop you. To me, Trendy, I've heard mo pé Auntie Seun, no, oh, Auntie Seun, do you want to say something, ma? Before I
Yes, I want to say something.
Okay, ma. Go on, ma.
Mo try láti picture situation àǹtí yẹn. Ọkọ wà abroad, àwọn wà lé. Èmi ò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ bí Queen Afish àtàyànfẹ́ ṣe sọ̀rọ̀. But gbogbo wa la mọ̀ nǹkan
No,
tó ń ṣẹlẹ̀. Because nǹkan tí mi ò ṣe lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni pé èmi ò kí fẹ́ sọ̀rọ̀ kí olùwẹ̀ ló má lọ bọ́ sínú ẹ̀ṣẹ̀. But given general experience ta ní, ọkọ yín ní obìnrin tó wà pẹ̀lú ẹ, torí ẹ̀ mi ò ṣe lè pè yín àbí kò ṣe lè take call yín. Ibi tí ìfẹ́ bá wà tó sì fẹ́ràn ìyàwó ẹ̀ gidi gangan, kò tẹ̀kẹ̀ ní one minute per day lásán, "Hello my dear, kí ló ń ṣe bẹ́ẹ̀?" Kò pọ̀ jù, kò sí béèyàn ṣe lè busy tó ṣe ní 2 minutes ló máa fi báyàwó ẹ̀ sọ̀rọ̀. Yàtọ̀ sí pé ẹ̀yin lẹ máa dúró for 4 days tẹ máa pè, tí ẹ bá dẹ̀ pé tẹ tún pè tán, ẹ̀ tún ní sọ ọ̀rọ̀, you know that kind of a thing. Communication wà important, kò sí communication wà. Then two, nǹkan tèmi ṣe tó fi fún máa yẹn ní allowance kan tó ń ṣe ni wípé ìgbà tẹ́lẹ̀ máa má rí, ó béèrè lọ́wọ́ yín wípé ṣé àwọn parents ní divorce. Mo fẹ́ pé ẹni tó ní foundation, family man tó dẹ̀ ṣe tó dẹ̀ lay good foundation.
But for one thing, for one thing, for whatever reason, ó wà abroad, distance, èṣù fẹ́ lò láti create wàhálà into that family. Family person ni. Mo agree pẹ̀lú nǹkan tí wọ́n ti sọ. Majority of African men, especially àwọn Yorùbá wa, obìnrin ò gbọ́dọ̀ tó wọn, èèwọ̀ ni. Tó bá róbìnrin tó jẹ́ pé ó wà enterprising, ó ń ṣiṣẹ́, ń já síbí já sọ̀hún, instead of them to see such a woman as a blessing, ó máa irritate ego wọn ni. Ó máa before become scared of their personality ni. Ó máa agitate wọn àti pé wọn ò dẹ̀ kì í ṣọkọ mọ́. Wọ́n ti wá gbàgbé wípé ibi tí èèyàn bá ti ní fear of God, inú ilé ẹ̀ lóbìnrin yìí ń kó bọ̀. Blessing ló yẹ kóbìnrin yìí jẹ́ fún ẹ. So wọn wà nífẹ̀ẹ́ ló sọ wípé o ò ní gbére o, but gbogbo ọ̀nà báyìí wọ́n máa fi hùwà tó jẹ́ pé ọwọ́ ẹ̀ ò ní fi ní etí jẹ́ pé ara dàbí pé ó kàn ń ṣiṣẹ́, ò mọ ibi tó ń náwó yẹn sí. Ìyẹn wà fáwọn ọkùnrin Yorùbá, ó common fún wọn gan. Over their dead body ló ìyàwó wọn máa ní lárí jù wọn lọ. I can see that. But now, nǹkan tí mo kàn máa sọ fún àǹtí yìí ni wípé wisdom lẹ need o. Ẹ bèrè fún wisdom Ọlọ́run láti handle situation yìí. Mi ní wá surprised all of a sudden ẹ bá gba divorce suit anytime, because this man to me is like ó ń plan life ẹ. Ẹ̀yin lè sọ pé ẹ̀yin kọ́ lè máa divorce, òun á fà ilẹ̀ because ó ti há sọ, mo feel, Ọlọ́run dáríjì mi, ó ti há sọ́wọ́ èèyàn kan abroad. Asùkàkà òdẹ ní gbọ̀fẹ́ tó bá jọ jẹ́ àwọn tiwa ni. Ábí kìíní fún, ábí kejì fún, ábí kẹta fún, ábí kẹrin fún, torí pé ó fẹ́ ṣèwé láti gbàgbé kí wàá ló wá jẹ́ fètì yín. Àwọn ọmọ yín náà ti dàgbà yìí, so tó bá kọ yín nìkan, ẹ sùn, kẹ́ ronú, kẹ́ mọ nǹkan tẹ́ máa ṣe. Are you still waiting for him? Yes, you can wait for him. Reason tẹ́mi ṣe suggest pé okay, ẹ lọ fún counseling, kò mí pé counseling ní solution, because tẹ́yìn méjèèjì bá lọ sí counseling, tí ò bá open, tí ò bá honest nǹkan kò tó bá jẹ́ ẹni tó ṣe fẹ́ ṣe, ẹni tó ní question mark at the beginning, tó sọ pé ṣé kìí ṣe pé àwọn parents yín divorce, tó bá yẹ pé family man ní tẹ́ẹ̀mí Ọlọ́run yẹn ṣe wà pẹ̀lú ẹ̀, á work at counseling, á open, á sọ challenges
Bishop, ẹ jọ̀ọ́ fún wọn, ẹ jọ̀ọ́ fún mi ní 2 minutes kó fi sọ̀rọ̀ tán. Ẹ sọ̀rọ̀ sà, ẹ má bínú. Ok, ẹ má sọ̀rọ̀.
Á open fún ẹni tó ń ṣe counseling fún yín, wọ́n á dẹ̀ map out strategy bẹ́ẹ̀ ṣe máa resolve issues tí nǹkan máa fi come back to normal. Reason tẹ́mi ṣe suggest counseling ni just to fulfil all righteousness, pé tó bá dẹ̀ Ọlọ́run á dẹ̀ jẹ́ kó wà positive. Àdúrà tèmi ni wípé gbogbo investment wa kó má já sásán, but at that point in time, ìlérí Ọlọ́run máa ṣe. Bá jẹ́ kó máa já síbi tó máa já sí ni, at least your conscience will be clear that you tried your best. So reason, ẹ jẹ́ kí n dúró ń bẹ̀ yẹn náà.
Ẹ ṣe, àǹtí. Bishop wants to say something before I give my own two cents. Bishop, ẹ ò mute Bishop, ó dà pé ilẹ̀ mute wọn. Àǹtí àyànfẹ́ ti mute wọn. Ẹ ò mute wọn, yeah. Bishop, ẹ kálẹ́ sà.
Yes, ma. Madam, ẹ kú jọ́ mẹ́ta, ma.
Yes sir, ẹ káàbọ̀ sà.
Good evening, good evening, everyone.
You're welcome, sir.
In most cases, the bá wà ní ṣe, because night ni mo ń ṣe. Mo ń gbé ní Central London. So night ni mo ń ṣe. Tí bá wà ní iṣẹ́, máa ń gbọ́ program mi, máa ń wo conversation kan. As in, I will just be, màmá wò pé, okay, what's going on? Mo fẹ́ ní idea, experience nǹkan tí àwọn èèyàn ń feel. Now, àwọn méjì tí wọ́n ti wá tẹ̀tí interview, as in woman ti bí tí ọkọ ẹ̀
tó share experience wọn.
Bẹ́ẹ̀ni, madam, mommy, ẹ jọ̀ọ́, it is not all men that are bad o. It is not all men that are bad. Yes, there are very bad men, bad people out there. Even obìnrin gan among you, tẹ́yìn náà mọ̀ pé they can kill a man, wọ́n á pa pamọ́ tẹ́ mọ̀. So because my own case, I'm the type that if I'm mi ò ń ṣe type tó yẹ pé I will not be going around. Mo ní school Naija, mo ní tutorial center, even chairman tutorial center ní mí.
Ní Naija.
Bẹ́ẹ̀ ni, táwọn èèyàn mọ̀ mí dáadáa. If I mention my name now, èèyàn mọ̀ mí dáadáa. Now, ṣé mo pé when I ìgbà tí mo wọ ẹbí mi, tí mo rò pé, ah, kò sówó, I have to ṣáà take my mom to come and stay.
With me and all those stuff. Yeah, I have to take my mom to come and stay with me, and mo ṣáà máa ń ṣe gbogbo kìíní yẹn. At the end of the day, èèyàn kan tí mo kọ́kọ́ meet after introduction, èmi máa sọ tán, ó ń womanize, èmi náà womanize ni, àmì méjèèjì àjọ ń ṣe.
Okay, òun ń cheat, ẹ̀yin náà ń cheat.
Ó ń cheat, mo ń cheat. Adult ni mí. Ó ń cheat, mo ń cheat. I'm 43. So at the end of the day, that thing kò work. She got pregnant for someone. She wanted to put it on me. At the end of the day, mo ṣáà mọ̀, I ṣáà scatter. So after we have been 4, 5 years, mo ṣe wá meet another person. Another person tí mo wá meet, mo prefer kí n máa wà ní kitchen, kí n máa dáná, kí n máa ṣe gbogbo àwọn kìíní yẹn. Tí n bá ṣiṣẹ́, máa tíṣe ní àwọn ọmọ GS, máa tíṣe àwọn ọmọ tutorial. So I was very, very busy. At the end, tí n bá máa dé, èmi náà máa tún dáná. Kò mú un gbádùn, kò máa wọ kitchen àbí anything. So, but òun ó ní anger issue, ó máa ń yọ̀bẹ. Any small thing, ó máa yọ̀bẹ ni.
Kábíyèsí o.
Any small thing. See, tẹ bá ṣe pé téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, ṣé wọn pé if you are a man tó bá nífẹ̀ẹ́ obìnrin, you no go fit beat am. You won't want to any ọkùnrin tó bá ní obìnrin kò nífẹ̀ẹ́. Tó bá nífẹ̀ẹ́, you will never touch her. Tó bá gbá ẹ létí gan, o ò ní gbá tiẹ̀ padà, because ẹ mọ̀ strength yìí ò ní sí ń bẹ̀. Nǹkan tí mo feel nìyẹn. So ó wá, because of my age and ó ṣe bímọ fún mi ni, so ó wá, she took advantage of that and ó ṣàwọn misbehave pé àwọn ẹbí ẹ kíní kan kíní kan. And that time, ṣe mo wọ́n ti shift out to UK, everybody japa syndrome ti wà on ground. So I have to process myself for my elder brother, èmi àti younger sister mi.
So you travelled out.
Bẹ́ẹ̀ ni. So within 4 years, our five now wà bí, our six rather, 4 years, our six now wà bí. So in that process sha, she was and she any small thing, any small thing. Okay, she was asking me pé níbo ni mo ní running properties mi yẹn wà, kìnnìkan kìnnìkan. Mo ní wà White House. Ó ní, "Ah, you have to take me there before you travel." Mo ní, "Why? Kí ló dé?"
Ṣé mo fẹ́ lọ kú ni?
Mo kò yé. Ah, mo kí n tó wò báyìí, ó ti yọ ọbẹ̀. Mo ti pé foster mother mi tó mọ bàbá ẹ̀ tó mọ.
Àti Àjọkẹ́, kí lẹ sọ yìí tó ó lọ kú ní ẹ̀.
Ọgbà tó fẹ́ lọ kú tó ti béèrè property. Ó ga o.
So at the end of the day, she said mi ò gbà fóònù. Ẹ máa gbọ́, see what I'm saying, ẹ mọ̀ the other one tó lẹ́kìn mo kọ́ fẹ́ àmì ìjọ ń ṣe tì ní.
Ẹ oníṣìnà ni first one, second one apààyàn.
No, mo jẹ́ òun nìkan, ó ń shit, mo ń shit.
Mo yé mi, ṣe mọ̀ pé mo kàn tún ń po ni pé first one yẹn oníṣìnà, second one apààyàn. Ah.
So ìyẹn tó wá ń yọ̀bẹ tó ti gbá tó ń ṣàwò, I told her all the route of Taife move. Pé see, my elder brother and my cousin will go first, then èmi àti younger sister mi máa go. So tí ma ti study tán, during my graduation, you will come in, wàá wá as a visit, ṣẹ́mu hours our visit.
Fún graduation yẹn á lè dúró.
Ìyẹn màá ti open route of coming here. Gbogbo nǹkan tí mo sọ yẹn, ẹ̀yìn etí ẹ̀ ló ń bọ́ sí.
Dàpọ̀ network.
Ìgbà tí visa ti jáde, my foster mother told me, "Don't keep your visa and your sister's visa in the house." So, but èmi mo kà wọ́n pé she can't do that, kíní kan kíní kan. Ó máa lọ ya visa.
Torí anger tó ti tẹ́ mọ̀ pé ó ní anger issue.
Bẹ́ẹ̀ lọ tó ló náà ń gá issue. Tó bá ní visa yín àfàyà.
Ẹ máa Mummy, àwọn kan wà tẹ́ pé kò ṣe pọ̀ èèyàn méjì tó bá ní pé ẹ ṣe DNA, ẹ ṣe genotype, kẹ́ mọ̀ bóyá AA ni àbí AS ni. Ó yẹ kí àwọn tó máa wò èèyàn méjì o, tó máa ní pé àwọn méjì yìí, ó yẹ kó fẹ́ as in they can marry. Tó bá jọ ní anger, they should not.
Bẹ́ẹ̀ ni.
Ìkọ́ tó máa ní kó para wọn nìyẹn.
Ẹ ti rí gbogbo ẹ̀kẹ́ tó kó sí fúnra ara yín.
Ṣé èmi tí mi ò bímọ, tí mi ò bímọ, tí mo fi pé mi tí mo fi wà 39, tí mi ò bímọ, tọmọ kan wá lóyún, ah, kí wọ́n á ní pé kí ni ó lóyún ni tó yẹ lóyún, òun nìkan ló wà lọ́wọ́ mi period yẹn tó yẹ lóyún pam. I just have to go and see the parents, everybody, gbogbo ayé ni wọ́n á dùn pé ah.
At least ẹ tiẹ̀ fúnyàn lóyún. Go on.
Bẹ́ẹ̀ ni o. Everything is good on site. So at the end of the day, we were doing everything. Ẹ wá mọ nǹkan tó ṣe tí ó wá ba gbogbo ẹ̀ jẹ́. Àti ìyá àti bàbá ẹ̀, kò sẹ́ni tó gbádùn nínú wọn. Àwọn burúkú ṣe fẹ́ tó tọ̀ o.
Ìyàwó burúkú ṣe é ní àwọn burúkú ò ṣàkóso.
Tó bá ti ṣe nǹkan kan, mo máa ní, "Mummy, ẹ wò ó, I just came back from work." Tí mo dé, èmi kò yẹ, it's not because of gbogbo bímọ tí mi máa ń ṣe nìyẹn. Mọ̀ sí mi gbọ́dọ̀ mi máa ń dáná fún wọn. Wọn wọ kitchen ọmọ. And why ìgbà tó ti bímọ, kó tó bímọ gan, mummy ẹ̀ máa wà lọ́dọ̀ wa, àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ máa wà lọ́dọ̀ wa, mo máa dáná for everybody. Àwọn ọmọ àbúrò méjì gbọ́dọ̀ wa because mo ní school, so mi fẹ́ kọ́ máa attend school wa. So mo máa dáná fún everybody. Ògì náà máa mú náà rọ̀. Àkàrà máa, I will have to go and buy bean cake ní Third Street. Máa drive lọ bẹ̀ so that ó máa yá because ẹ̀ jìnnà díẹ̀. Mo máa kán tó jí, mo ti pòkì for everybody. Máa lọ, ó yá, cook rice o. Ẹ̀kọ́ bí ẹ̀mí tó bá di nǹkan bí àbí 11, 12 kẹ́ jẹun. Gbogbo yẹn ò kan o. Tí n bá ti sùn báyìí, mo máa ṣẹ́ gbogbo àpò mi. Normal normal, tí máa ń bọ̀ láti fi ṣe, máa kó 300 sínú drawer. Owó tí máa gbà, bóyá cash, bóyá ó ti wá di two past four, máa kó
Ẹ kọ ẹ fast forward, ẹ ti wá travel abroad. Gbàtẹ́ fi ṣe mọ̀ pé kẹ́ tó travel abroad, ẹ gba visa, ẹ ṣe gbogbo ẹ. Gbàtẹ́ ti wá travel abroad nǹkan yẹn, pòun ti bímọ ní Naija, kí ló wá ṣẹlẹ̀?
Èmi kò sí tí mo fẹ́ fẹ́ mọ́ ni.
Kí ló dé? Ẹ abandon ẹ?
No, báwo ìfẹ́ máa fẹ́ rìnrìn bẹ́ẹ̀ yẹn? Báwo ni ìfẹ́ máa fẹ́?
Torí pé gúnbẹ̀gúnbẹ̀ ni, àbí?
Mummy, ẹ jẹ́ n bọ́ọ̀lù brain ní. Ó jí mi látọjú orin ní èdè. Ó yẹ kí when the visa came out, ó yẹ kí n spend bí i 2-3 weeks kí n fi kó nǹkan jọ àbí kí n ra nǹkan tí mo fẹ́. Àtọ́jú orin ló ti jí mi, ó fún mi nábàárà ń tán ni. Ó wá yọ ìdílé sí mi. Màmá, kò ní tó bí àmú jẹ́ tó easy bẹ́ẹ̀ yẹn o. Kò ní tó bí àmú jẹ́ tó easy bẹ́ẹ̀ yẹn, but when it comes to my woman,
Ẹ má, ẹ don't ever touch a woman.
Calm person, bó jẹ́ ṣe yẹn nìkan, mo máa ń fẹ́ kí n tọ́jú obìnrin, kí n àti kí inú ẹ̀ máa dùn.
Ó bá fún yín ní ìfọ̀tí látọjú oorun. Ah.
Ó fún mi lábàárà tán ni báyìí, mo ní pé
Eléyìí ò lè fẹ́ progress yín láyé láyé.
Àyè tọ́lọ́run lọ àṣà ọ̀nà.
Ó fẹ́.
Má, kí ni ẹ sọ mà?
Ẹ máa sọ̀rọ̀ lọ, wọ́n ṣe yẹ̀yẹ́ ni, wọ́n ní tán lọ́hùn lọ.
So Èèyàn bẹ́ẹ̀ ni mo fẹ́ fẹ́ mọ́ ni.
Bùnmi fans.
So after tí mo ti wá ṣe, tí mo ti gba graduation visa mi, tí mo ti ṣe school tán, I went to Nigeria. Mi ò pé after 4 days because wọ́n ti ń ba school jẹ́, so I have to go and spy on them. So mo á pè é bóyá gbọ́, mo wá bá mọ́ sí mi o. Ó wá gbọ́, mo wá, ó ṣàwà múra, ó bá wà kísà tí bá nífẹ̀ẹ́ kó wà kísà. Báwo ni ó wá múra, ó wá gbọ́mọ wá, mo bọ́ ọmọ ṣe ní 2 hours. Daddy wá ń pè pé ẹ ṣé wàá ní sùn bẹ́ẹ̀ ni kí n tó daddy ti pè mí, wọ́n ti pè fún sáà dàbí pé ẹ kíní kan kíní kan. Mo ní mi ò fẹ́ mọ́sẹ́. Ọmọ ní pé ẹ.
But ẹ̀yin ò ṣe, ẹ̀yin tí lẹ́lòmíì bíbá yìí ni lẹ ṣe decide.
Tí mo hustle, mo hustle bíbá yìí ni.
Bishop, wọ́n pọn wá fún yín, ẹ wá sọ pé ẹ wá ẹ wá fi la yín lójú, ẹ wá di ojú àṣà ọ̀nà.
Mo mama, mo hustle bíbá yìí ni. Hustle 7 days job ni mo ń ṣe every day. Tó bá fún mi ní off, mi ò ń gbà.
Bishop, ẹ jọ̀ọ́ sọ, ṣé mo lè béèrè question méjì kan lọ́wọ́ yín?
Má. Oh yeah, go ahead, ma.
Ìgbà táyà àti lady yẹn meet, for how long lẹ fi court kó tó di pé lóyún?
We have the 3 months.
Ah.
Ẹ rí
Ẹ̀jẹ̀ tẹ́ ẹ lọ ṣe DNA.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n béèrè àwọn question yẹn lọ́wọ́ wọn.
Tẹ́ ẹ lọ ṣe DNA.
Ọmọ yẹn, ọmọ.
Ẹ ní sùúrù, ẹ kọ́ sọ̀rọ̀. Ó yá.
3 months lẹ fi court.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń ríra, how often lẹ máa ń ríra fún 3 months yẹn?
Ah, because ó máa wá sọ́dọ̀ mi dáadáa ní ẹ̀kọ́ lóyún, ó máa wá gan bí i Week báyìí.
Ó máa wá gan. Then kó tó di pé ó lóyún yẹn, ti mọ̀ pé ó ní anger issue.
No, tí máa mú mi ò ní fẹ́.
Tẹ bá
So does that mean pé ó pretend?
Tí bá mọ̀ tí ẹ̀ Bí tí màá fẹ́.
Ẹ hold on ma, ẹ hold on. Ó ní kankan tí mo fẹ́ bring out. Does that mean pé ó pretend fún yín kó tó di pé ó lóyún gbà yẹn? Okay, accepted.
I think nǹkan tó rí ẹ̀mọ́ asset pé bọ̀bọ̀ ìwà òkè, onímọ́tò, ó ní school.
Okay, all right, sir. Ìgbà tẹ wá lọ sí London yẹn, tó lóyún tó yẹ kíní, ṣé ẹ take responsibility lórí ọmọ yẹn?
Ah, ṣe fẹ́ kí n máa show you receipt?
No, because ọ̀rọ̀ tẹ́ sọ ni mo ṣe ń béèrè.
I do. Why would I? He's my son.
Ọ̀rọ̀ tẹ́ sọ ni mo ṣe ń béèrè lọ́wọ́ yín.
He's my son. Ẹ máa gbọ́ mà.
Because ṣé mo ọkùnrin míì tó máa ti rí pé, okay, I don't want to have anything to do with you again. Wọ́n máa abandon ara wa.
Ọmọ.
Mo register àbúrò ẹ̀ tí mo ti promise tó wà ní JS2. Ọmọ ẹ̀ wà ní SS2 ń sè. Mo register fún WAEC. I swear, if you want information, I can show you. I register her for WAEC. Tí mo sọ fún kó yá information dúdú àbúrò ẹ̀ nǹkan, ó yá, send it to me. Tó yẹ send ẹ̀ sí mi báyìí, mo dẹ̀ send ẹ̀ sí tó máa bá mi ṣe ní ọ́fíìsì. Mo register ọmọ ẹ̀ fún WAEC. Tí mi ṣe rí nìyẹn tèmi.
Dẹ̀ òun gangan, iṣẹ́ wo ló ń ṣe?
Ó ń ṣe make up, ó ń ṣe gbogbo ẹ̀.
Ok, ẹ jọ sà, mo fẹ́ Mo fẹ́ bẹ̀ yín fún kankan.
Sister Bisi.
Even if you are not marrying her again, number one, ó ti di after one, ó ti bímọ fún yín, kò ń ṣe Ṣé understand?
Èmi náà after one èmi.
Ẹ try ẹ ní sùúrù, ẹ try kẹ ní impact rere nínú life ẹ. Ṣe understand? So tó bá di in future, kò ní ṣépè fún yín because ṣé mo pé fashion tí yín lẹ sọ yẹn.
Àgbọ́tẹnu tiẹ̀.
Ah, ẹ fẹ́ gbọ́?
Àgbọ̀tẹnu tiẹ̀.
Wọn ẹ máa gbọ́, wọn ò bí kú kó wá confront mi. Ó mọ̀ pé yóò tó dà mí. Mo
Bọ̀dá iṣẹ́
Ẹ lè judge ara yín, uncle.
Ẹ ṣọ ṣé pé pé ń ṣe ṣìnà bí.
Ẹ calm down, madam.
Ẹ lè judge ara yín.
Madam, ẹ máa gbọ́, mo ṣe WAEC. If you want that information, ẹ ṣe nǹkan tó bá lè gbé wá síbi. Just that èmi àti oníjà kankan sìn, so ká nígbà ń jà ní màá ní kẹ́ gbé wá. Now, mo ṣe WAEC fún ní ọdún tó kọjá. Mo I register her for WAEC and NECO. Ẹ máa gbọ́ màá.
Ó dà pé lady yẹn á ní stone díẹ̀ díẹ̀ lórí.
Register wa náà NECO fún.
Ìgòmídà Ìgòmídà, ẹgbẹ́ kò mi sójú kí n wò dáadáa.
Yeah, go on.
Ẹgbọ́n mi, mo register NECO fún. NECO tí wọ́n á ṣe fún yẹn, dá NECO tí mo ṣe fún, mo fẹ́ kó ṣe science so that ó máa ṣe nursing pé and so that she can go to Canada o, so that kò ní jẹ́ pé òun máa ní regret pé òun bímọ fún mi o. Àti bó ti change àwọn subjects yẹn sí art. Secretary mi jókòó fẹ́ exam yẹn. When I check the result from here, my house subjects, and she's 28 nísìn. Mo ní, "How could you? Why do you máa ṣe ìdí nìyẹn?" Ó ní ẹ ṣé òun rán mi iṣẹ́ ni kíní kan kíní kan. So èmi ní èmi ṣe dáadáa sí o, ó mọ̀ pé mo jìdá sóhun o. Òun ló máa gbé ọmọ, ló máa ní pé ó máa gbé ọmọ dé hospital tó máa sọ fún wọn pé ara ọmọ ìyá tí ọkọ dẹ̀ ní sọmọ. Ah, sóṣẹ̀ ń ṣe ni. Kò jẹ́ kí n sọ nǹkan tí mò ń sọ yìí o.
Ok.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kan o.
Ẹ tètè sọ̀rọ̀ yín tán, ẹ mọ̀ pé káwọn aládùn ẹ̀fà náà tó mú tiwa jáde, ẹ tètè ẹ
Ó yẹ kó ṣe ń jáde, ó yà mò ń gbọ́ ẹgbẹ́ sọ tèmi tó kò sí bàbá mi ò ní mọ̀.
Mi advice, mo kàn fẹ́ béèrè question kan ni o.
Ok ma.
Ẹ jọ̀ọ́, state wo ni lady yẹn ti wá?
Ondo ni. Okay.
Ọmọ òwò.
Ọmọ
Ọmọ òwò.
Àǹtí, kí lẹ fẹ́ fàyọ́nù state? Ìbájọ́ ọmọ Ìbàdàn, ìbájọ́
Mo wà curious ni.
No, wọ́n wò pé tó fi ń gùn bẹ́ẹ̀ ni.
Ó wà interesting.
Bóyá ọmọ ìsàlẹ̀ Èkó ni.
Ẹ ló mà.
Ẹ jẹ́ kí n dá sọ̀rọ̀ yìí.
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé bishop náà sọ pé àwọn náà ní agídí? So ẹ understand.
Ẹ máa gbọ́.
No, ẹ máa gbọ́, èmi ní agídí.
Ṣé mọ̀ pé àwọn tó máa trigger kankan jáde?
Èmi
Ẹ ṣe ẹ jẹ́ ká wà sincere pẹ̀lú ara wa. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ya wèrè.
Ẹ gbọ́, madam, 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 If I do if I do
Ṣé understand? Àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọ́n ya wèrè. But àwọn kan wà tó jẹ́ pé tí nǹkan kan ò bá trigger ìbínú, wọn ò ní bínú.
Bọ́lájí.
Hello, hello, àǹtí.
Ṣé So bàdá yẹn náà ṣe sọ̀rọ̀ ẹ ti
Madam, ẹ máa gbọ́.
Ẹ tí ẹ tí ìwéré ìyàwó
àwọn gan ní lọ́wọ́.
Ẹ máa ẹ dúró, ẹ dúró, ẹ dúró, madam, ẹ dúró, ẹ jẹ́ sọ fún yín. One thing I don't do is kí wọ́n máa sọ nǹkan tí ò
Tí ò ṣẹlẹ̀.
No, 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 mi ò sọ pé ẹ sọ bẹ́ẹ̀ o.
Tí máa Ṣé yóò tó gbá mi létí lójúmọ́?
Ẹ understand? Bọ́ ṣé mọ̀ pé àwọn ọkùnrin kan wà, mi ò sọ pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ wọ́n máa kọrin òwe bóyàwó wọn lé ní.
Tó bá yẹ pé mo fọwọ́ kàn tí máa fọwọ́ kàn máa sọdá. Èmi ò ráyè òkú yẹn jẹ́ níbi ọtí ṣàtàárọ̀.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀.
No, bọ̀dá bíṣọ̀ love ẹ̀ gan o, tó lọ́gbọ̀n létí.
Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́,
Bóyá ṣe bí
Ó gbá mi létí lójúmọ́ sí mi.
Ẹ máa gbọ́.
Ọmọ tí báyà ṣe ní ibẹ̀ náà bí wa ó gbá mi létí lójúmọ́ sí mi.
Ẹ máa gbọ́. Bíṣọ̀bù ẹ̀yin gan rojọ́.
Mo ń gbọ́ yín mà, ẹ má bínú.
Àwọn obìnrin, tá a bá rí ọkùnrin tó ń lù wá, tó ń ṣe rádaràda fún wa, tá a bá lọ ìlú òyìnbó, ẹjọ́ tá a bá padà wálé wá mú. Bá a ti jẹ́ pé wọ́n forí ìyá mi gún ṣẹ. Kí rọ́kùnrin tó jẹ́ kójú ìyá mi àlùmọ́lẹ̀, ojú àwọn ọmọ àlùmọ́lẹ̀, ẹjọ́ kí wá ráyè bọ̀ sílùú òyìnbó, tó bá jẹ́mi àti.
Yín náà ní sá máa padà lọlé lọ mú
Láéláé.
Kò sẹ́ni tó máa rálàáfíà lẹ̀ tó máa mú ṣòro náà, tó máa nàgà mú ṣòro. Ẹni ẹlẹ́ni sá fún ayé ara ẹ̀. Ẹ ń béèrè unnecessary question, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run ò fẹ́ mọ́.
Ó dà bẹ́ẹ̀.
Ẹni kó lọ máa ṣe, ẹni kó lọ máa tọ́jú ẹ̀ torí èpè ọ̀la. Èpè tó fi fọ́ mi létí ìjọ́jú mọ́mì mi, èpè náà máa
Ọmọ ni mo ní kán tọ́jú máa o.
Ọmọ ló ń sọ, ọmọ ni.
Wọ́n ní ìdá tí tọ́jú ọmọ o.
Ọmọ mi ní kó má tọ́jú ọmọ. Ìyẹn di important thing láti ṣe. Wọn obìnrin tó bá ti wúrú wà bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká máa bára wa sọ̀rọ̀, kò dáa.
Ìyàwó ọmọ mi ò lè kò gbọ́dọ̀ fọmọ mi létí ìṣojú, máa gba mẹ́rin tó dáa fún ni.
Ìyá ọkọ ọyìn, àbúrò ọkọ ọyìn, gbogbo wọn ọyìn.
Tó tiẹ̀ tún fọ́kọ lábàrá lójú oorun níbi ìtàn ìtàn ló tún ti gbá wọn. Ẹ́.
Àwọn ọmọ ìyá mi sọ pé mi gbọ́dọ̀ mú wá o.
Kó máa jògùn lójú mẹ́rẹ̀ẹ̀rin, ò lè jẹ lọ. Ìwà lèèyàn fi ń kún oògùn ṣíṣe. Ó lè sọ pé torí òun tó oògùn láyé yìí, kó máa wá mú gbogbo èèyàn kó dájá ìgbòlúgi, kò lè work.
Tó tiẹ̀ ti ń gúngò.
Tó bá work lára ọkọ tó ń fẹ́, kò lè work lára àwọn yòókù.
Thank you, Bishop. Ẹ ṣé.
Ẹ jẹ́ ká bára wa
Gúngò gúngò, ó tiẹ̀ ṣe ń gúngò yẹn ló yà mí lẹ́nu.
Madam èèyàn mi ni wọ́n.
Ó sọ̀rọ̀ mi nà. Èmi á sọ̀rọ̀.
You got it right.
Mo sọ pé mo ní specialize, ibi tí mo specialize lórí ni mo wà yìí.
Specialty wọn nìyẹn.
Àṣà o. Akẹ́kẹ̀ẹ́ ẹlẹ́ni lọ gbé pamí kú wá sí London. Ó máa deport ọkùn ìwálé ni. Nǹkan tó máa ṣe nìyẹn. Ẹ jẹ́ kó máa lọ́nà àgbélébù tiẹ̀ ló ti gbé. Àgbélébù tèmi mò ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí.
Gúngò gúngò tiẹ̀ já.
Àti Àjọkẹ́ kọ́ máa dó wọn dọ́gídọ́gí, òun náà ti gbé
Wọ́n ti ní a máa sọ̀sọ̀kúsọ mọ́ ń bí.
So, Mummy Àjọkẹ́.
Okay, máa ṣe.
Aunty Bisi, yes sir.
Mummy Àjọkẹ́.
Ẹ jẹ́ kẹ́mi, ẹ má bínú o.
Mummy.
Yes sir.
Àti bọ̀dá Bishop, ẹ sọ kíní kan.
Ma.
Yàrá, thank you.
Yeah, ẹ emphasize. Ẹni ẹ sẹ́ pé kó lọ ṣe science. Ṣé ẹ̀yin bí pé ṣó like science yẹn kẹ́ tó ní kó lọ ṣe? You do ask her.
Ẹ máa gbọ́, mo bí and she didn't, ẹ mọ̀, she was, èmi wo number one, science gangan ló ṣe in school while she was in secondary school. Ó wá cross the art. Now mo wá ń wo age ẹ pé, okay, now you are 28, kí ló ń tà náà àwọn foreign countries?
You are looking at the market kìíní.
Now mo wá, èmi mo project yẹn, as in tó bá tiẹ̀ ṣe wà náà ọ̀rọ̀ rẹ lẹ́nu, ó ní ṣe mo rán iṣẹ́ ni. Ọkọ tí ò fẹ́ mọ́ Ọkọ tí ò fẹ́ mọ́, ó ní ṣe òun rán mi iṣẹ́ ni, ṣé òun rán mi iṣẹ́ kí n gbà kí n ṣe wàá fún
Tí mo ṣe bèrè bẹ́ẹ̀. You might not Uncle, either you like it or not, I will tell you what you did is wrong. You are controlling. You might, òun lè ní tiẹ̀ lọ́wọ́. She's an adult. Did you call her to discuss pé you want her to go and do nursing? Did you tell her she love it? She wants to do it. Because àwọn iṣẹ́ tá à ń ṣe, àwọn kíní iṣẹ́ yìí, ó ní empathy, ó dẹ̀ ní láti pé kó love it. That is mistake me Nigerian. There was an issue. I don't know if I tell you can see that video that came out last week about Muslim hospital. Tí bọ̀bọ̀ kan bá bọ̀bọ̀ patient kan
Yeah. Tó fẹ́ sáyẹn CSS.
Ó mi ò rí.
Yes, one thing about we Nigerians, all this health and social care job, we do it because of the money. We don't do it because we have empathy, we want to do it, or we have interest in it, which is very dangerous. Ó dẹ̀ fa ikú fẹ́ lómi, especially when you're in mental health. And you start, you are looking for the financial benefit aspect of it, but you didn't ask the person. Wọ́n fárí lẹ́yìn olórí ẹ̀ lè fẹ́ ṣoore fún. But tí o bá fẹ́ ṣe owó tó, ó ní nǹkan tó rí tó fi science ẹlẹ̀ tó fi lọ ṣe arts. You didn't ask her, ẹ fẹ́ ṣoore fún.
Ma, ṣé kí n sọ fún yín? Ṣé kí n sọ fún yín? I asked her because she was the one that she went to thumbprint for the exam herself, and she changed from that science back to the art, but because she was fail on her own.
Thank you, Bolaji.
Now, I never knew. Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. I never knew that she changed. So when I checked the result and I saw that ó ti change, I was not saying that why do you ma change? Kíní kan kíní kan tó bá jẹ́ pé ọmọ gidi ni, ṣùgbọ́n ẹ kó sẹ́ pé ẹ òun ò ṣe science yẹn.
She's not your child.
Ẹ ní sùúrù mà.
She's your partner.
Ṣé ẹdùn náà ṣòwò kò ń ṣe ìyàwó mi o, kò ń ṣe ìyàwó mi, ṣòwò mi kò mọ̀ fẹ́.
Baby mama ni.
Owó ẹ ní sùúrù, madam.
Àǹtí Bísí, Kí ló dé tẹ̀ go back? Nǹkan tó ti kú parí ti parí.
Owó mi mo fi register ẹ̀.
Èwo làbọ̀rọ̀ ló máa bèrè yẹn?
Ẹ look, aunty, ẹ jọ̀ọ́.
Owó mi ni mo fi register fún WAEC o.
Ẹ fẹ́ look, either you want to take it or leave it.
Like you want to help her. Yeah, fine. But did you call, like, you know somebody, some people, like, let me tell you, if you want to take somebody to a level that she doesn't want to go to, you can't force them. You have to be on the same page. Tẹ́ bá ẹ fẹ́ pè yàn, you have to be pẹ̀lú ẹ fẹ́ pè yàn sẹ́yìn pé ọmọ yìí mo fẹ́ kó kàwé, ọmọ yìí lè má fẹ́ kàwé, ó lè jẹ́ṣẹ́ ló fẹ́ kọ́, ó lè jọjà ló fẹ́ tà. You call them down. Tó yẹ mo máa ń sọ fáwọn èèyàn.
And we make such mistakes here anyway. Most of us We do, yeah.
Don't do it. A máa ń ṣorí ńgbà míì, we lord ourselves over people thinking we know better for them. We are saying things from our own point of view. What's the essence pé kó lọ ṣe nǹkan tí ò nífẹ̀ẹ́ sí?
Ẹ máa gbọ́, at the end of the day, ma.
She will burn out. I'm talking
At the end of the day, mo padà tún sit there down recently pé okay.
Uncle, you can't That you can't force your people.
Do you want to? I am not forcing her. Ṣebí mi mo fẹ́ náwó. I called her to order. I said, "Do you want to go?" Wípé okay, now I suggest no mo ṣáà ti pass out yẹn sí, thank God. So máa ṣe part time. It is not for anything, no, there is nothing going on between you and I again, no. But nítorí ọmọ ẹ, because èmi máa fẹ́ another person. Kò sí ọ̀dọ́ bẹ́ẹ̀ ṣe sí yẹn, mo sọ fún.
Apart from school, ṣe fún ní other option kò ṣe fẹ́ kọ́ṣà bó fẹ́ tajà?
Ó ní iṣẹ́ ẹ máa gbọ́, ó ní etí iṣẹ́ tẹ̀ ń sọ, èmi kan mo sọ fún pé ah, pé do you mo sọ fún, mo ní pé ti school ọ̀tọ̀, but tó bá yẹ pé ọjà tó fẹ́ pé ó ní shop already, pé mo máa support ẹ. I am not interested in now again, no. I just want to do that because of her child.
But problem pẹ̀lú àwọn èèyàn wa, there is difference, but pé ẹ fẹ́ this is you want to help her. Yeah, tẹ bá fẹ́ help her, torí kẹ má pọ̀ orí tẹ fẹ́ ṣe, èmi sì àìsàn orí kí o dá o. You see this from your own point of view. POV ni you are forcing your own ideology on her. You have to tẹ bá máa ṣoore fún yàn, ẹ ṣe look, ṣiṣẹ́ ló fẹ́ kọ́ àbẹ̀ tó bá kọjá ló fẹ́ tà.
Yes, ma. Yes, ma.
Ẹ fún lówó kó lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Ṣe rí first born Ẹ ló mà, first born mi, ìgbà tó fẹ́ choose career ẹ̀, mo ti máa ń sọ láti ilẹ̀ pé ọmọ mi ọkùnrin, doctor, medicine ló máa lọ reach. Àti Johnson, ọjọ́ kan ló jí lórí, "My mommy, you cannot force it on me." Òun ò read medicine.
Nǹkan báyìí ló wù mí.
Ó ní mo mọ nǹkan tó ń ṣe yín, kọ́ lè máa sọ pé ìyá
Ìyá doctor.
Ó lóun ò ṣe medicine sẹ̀. Ó ní ọ̀rọ̀ tí mo sọ yìí, ó gba mi jẹ́ lójú mi o. Ó ní òun ò ṣe. Ó ní Microsoft lọ. Ó ní kíní ló fẹ́ lọ ṣe?
IT ló fẹ́ ṣe.
IT ló fẹ́ lọ ṣe. Màá ní òkè, mo á pe àbúrò ẹ̀ obìnrin, mo á mú yẹn múra, mo mú mọ́lẹ̀, mo ní ìṣe, mo tún wá mú lọ síbi iṣẹ́ mi. Mo ní kó wo àwọn ọmọ kéékèèké tó jẹ́ dókítà pé kìíní aṣẹ́yẹ̀ gan yín mú sí mi ni. Ìgbà tó yá ni èmi fúnra ara mi ni mo gbé lọ sí Babcock tá a lọ ṣe kí ni wọ́n lọ ń ṣe kó tó wọ school pé kìíní. Ìgbà tó yá ni, "My mommy, I'm not doing medicine.
This is what I want.
I will do pharmacy. At least that will make you."
First of all, want to live vicariously through our children.
Ah, lady,
Ẹjọ́ tí àwọn ọmọ yín tẹ̀ ń sọ yẹn, ṣé UK ló wà? Abroad làwọn ọmọ tẹ̀ ń sọ yẹn wà?
Bẹ́ẹ̀ni mà.
Naija ló wà.
Àwọn ọmọ tẹ̀
Kan wà Nàìjíríà.
Ok.
Sometimes nǹkan tá a fẹ́ achieve, because we can't achieve it, we want our children to start that journey for us or our partner to do that thing for us. We want to live vicariously through our child or through our partner. Uncle èsì, ṣé Canada lẹ́yìn wà, Bishop?
UK ló wà.
Mo wà ní Central London.
Ẹ wà Central London, nọ́ọ̀sì ló wọ̀ yín gangan ṣe fúnra yín. Ó dà pé lè ṣe lọ́sẹ̀ lè ṣe pé bàbá yín lọ ṣe Canada.
No. See, there is something in most of what you have said so far, you are very correct. But there is something I want to tell you now. When I said, okay, bye, tó dẹ̀ ti ṣe, ó dẹ̀ ti ṣe ń sí nǹkan tó fẹ́, and I engaged her, I said, okay, nísìsiyìí tó ti ṣe ń sí nǹkan tó fẹ́ o, ó yá, ṣé you will go, which part time do you want to, and which school do you want to go? My last month form ní August, iṣẹ́ tí mò ń ṣe ni mo ní tutorial center náà ní bus stop orí epo. So at the end of the day, I said, ah, they are paying 350 or that, don't worry, don't want to ta form. The reason why I'm doing that is because
Because of your child tó wà lọ́wọ́ ẹ̀.
Ọmọ yẹn sì ń bọ̀ be soon, but because tó bá lọ́jọ́ iwájú, èmi kọ́ ni mo nà ẹ̀mí mi.
Uncle.
So if anything goes off, as she is, I want her to go to Canada, and that is why the people need blessing.
You want What about if she doesn't want to go to Canada? That is where I'm coming from. She doesn't want to go to Canada.
Ẹjọ́ lẹ́yìn ẹni tó wà Nàìjíríà tó máa ní choice ni.
Ẹ máa gbọ́.
Àwọn ní
Ká ní ẹni yẹn ní Nàìjíríà.
Ẹ máa gbọ́, ẹjọ́ máa.
Wọ́n ní yẹn ní Nàìjíríà tí òun máa sọ tó fẹ́ lọ fún mi.
Ṣé ìyá wa tó wà nígbà tí àwa náà lọ school, ẹjọ́ máa nígbà táwa ń lọ sí school, tí ìyá wa bá sọ pé nọ́ọ̀sì la máa ṣe, gate man la máa ń sọ.
We are not the same.
That does not make it to be right.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà, àti bí sẹ́jẹ̀ sọ̀rọ̀.
Ṣebí social service ní how many children like tó ti burn out ní school?
Of course, ó máa ń ṣẹlẹ̀.
Àwọn èèyàn máa ń burn out.
Ibi màá ilé sọ náà.
Because they don't like
Èmi náà lọ́mọ tó jẹ́ pé mo sọ fún pé nọ́ọ̀sì mo fẹ́ kó ṣe, fashion something ló lọ́ ń ṣe ní school. Mo ní kí ló dé tó jẹ́ mú ẹ lọ Peckham kó lọ máa kọ́ṣẹ́ ń bẹ̀.
Aago yín sí kọ̀kọ́ tí ò lè wáyé ní
Orí ibú síbi ni.
Ṣebí ẹ wá wò, ṣebí ọkẹ ẹ wá wò sí, ẹ máa wo Vicky James sí bẹ́ẹ̀ ṣe wà tẹ́ wà lọ́dọ̀. Mi ò fi ròyìn pín o. Ẹ lè dídì kówó lè pẹ, ẹ lè dídì sẹpẹ jẹun ká.
Èmi ò tiẹ̀ lè ránṣọ lọ́dọ̀ ẹ̀, kò ń ṣe pè.
Torí kí ni? Ṣé mo fẹ́ ṣe ìyàwó ẹlẹ́ẹ̀kẹjọ ni?
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ tí mo tẹ́ láti sọ fún yín nìyẹn o pé ibù gan nọ́ọ̀sì míì gan lu yìí, wọn lè afford nǹkan tọmọ yẹn afford. Is that
Àwọn báyìí lẹ mọ̀ bẹ́ẹ̀, èmi ò mọ̀ bẹ́ẹ̀, nọ́ọ̀sì yẹn ló wà lórí tèmi.
Ẹ̀ẹ̀kan tí mo tẹ́ láti sọ ni pé is that time we Nigeria, especially the immigrants, we should stop debating and focusing on paper qualification. There are lot of even gossip. There is this thing, mo ní èèyàn kan sí ọmọ kan, the guy knows pé ó fẹ́ ṣe accounting instead of going to the university.
Àti Àjọkẹ́.
Thank you, Yara.
Ara TV ti fún yín ní bèbí oníbọ̀nbọ̀n.
Yara Tani àti Yara. Thank you, ma.
University. He's doing apprenticeship pẹ̀lú accounting firm. Ó the same qualification tẹ tó ṣe ní university ní lòun náà máa ní bẹ́ẹ̀ mọ́ nǹkan òun ò ní kò ní student loan, wọ́n dẹ̀ tún sanwó fún un. There are so many ways to slaughter a ram ni mo try láti sọ. Ṣebí káwọn ọmọ ilé èèyàn kan yanjú ní gbogbo kíkà sáyé. Láyé ìgbà kan wà, gbogbo àwọn táwọn lọ school, Bukayo Saka tó ń gbá bọ́ọ̀lù, ẹmọ tí Bukayo Saka ń gbà lóṣù lọ́sẹ̀, owó tó ń gbà lọ́sẹ̀, ìyá àti bàbá àwọn ò lè pa in the next 200 years. Wọ́n jẹ́ mẹ́dí.
No, ìran dé ìran ẹ̀ ní kẹsàn-án, ìran dé ìran ẹ̀.
So nǹkan tí mo kàn láti sọ ni tó a pọ́n wọ́n fọ̀ sí ẹ pé ẹ dandan o, ó gbọ́dọ̀ kàwé ní kí ni. And it's not, Bukayo is not a poor student. Ẹ lọ wo GPA, he has a very good result in secondary school, but you káwá force ẹ. Stop, we should stop forcing. There are too many ways. Ó kàn pé bí ta ti ń bọ̀ mentality wọ́n yẹn pé kí ni ẹ ló lè affect àwọn èèyàn lé máa kan bọ̀bọ̀ kan kí ni ó ní ó sọ pé iye tó ń pa lórí kẹ̀kẹ́ napep, iye tó mú wọlé lójúmọ́, banker tó jẹjẹ classmate tó gbé kò pa kò mú wọlé lọ́sẹ̀.
Mo gbọ́ story yẹn, mo gbọ́ story yẹn.
So nǹkan tí mo, sometimes we look down at some jobs because we think it's beneath us. Orí ló mọ jẹ́ àstela ẹ tẹ̀ sọ yìí. Mo ní àwọn èèyàn kan, wọ́n wá sílùú wọn lọ́sẹ̀ 2, wọ́n lé láyé, wọ́n padà sẹ́kọ̀ọ́ lọ ṣe social service wọn ní o. Canada tá à ń pariwo yìí, àmọ́yé àwọn èèyàn tá a mọ̀ tán bí sílùú yìí tí wọ́n wá gbèrú, tó dé àwọn èèyàn ló ń lò tó ń lo tími gan kò tiẹ̀ kí àpòhùn British mọ́, tó jẹ́ àwọn tí ó mọ̀ rí náà ń lo orúkọ wọn fi ṣiṣẹ́, wọ́n dẹ̀ wá Naija, they are living comfortably. Going living abroad does not, that's one thing.
Ma, point of
Sherry ẹni tí wọ́n sábọ̀ dẹ tó bá wá tẹ bá force ẹ wá, any little thing ó máa frustrate ẹ, ó lè
Dani kò wá bẹ̀ mí.
Kò tiẹ̀ wá, àǹtí Bísí, ẹ̀ get kan tó ṣẹlẹ̀ ṣe rí ẹni tó sọ yìí, ìgbà táwọn kọ́kọ́ máa fẹ́ girlfriend tó kọ́kọ́ máa ní ìyẹn, à ó máa ń yan àlè ni. Báwọn ṣe ń yan àlè nìyẹn náà yan àlè, wọn ò wá fẹ́ra wọn.
Àmì ètò ń bọ̀ gbá.
Mò ń ṣàlàyé fún wọn ni wọn ò sí bí àǹtí Bísí, ẹ máa gbọ́. Àdà fún yín, wọ́n wá tún wá ní ìkejì, ṣé wá rí ètò wá ní tó wá bímọ fún wọn yẹn, ah, gúngò gúngò ni. Tó bá mú ìgò, tó bá fọ́ ìgò yìí, ẹ ní sùúrù, àǹtí Bísí. Meanwhile, òun ló lọ bímọ fún wọn. So you know why he came up? Because àwọn mummy wa méjì tó ti kọ́kọ́ sọ̀rọ̀.
Ọkùnrin wípé all men are bad.
Yeah, wicked, like pé ìgbà tápọ́kùnrin nìkan, àwọn obìnrin, pé àwọn ọkùnrin ò dáa, ṣe understand? Làwọn ṣe wá share experience tiwọn, ṣé you understand? Pé kò ń ṣe gbogbo ọkùnrin ni ò dáa. Ẹlòmíì ó ṣe ọ̀nà fẹ́, ó lọ ṣẹ̀ṣẹ̀ gbé ni by marrying the wrong woman. So he said he wanted a good woman, unfortunately, but wọ́n ti béèrè question kan pé how many months lọ́ fi, àgbà mélòó lọ́ fi cut? Wọ́n ní just 3 months. How can you cut somebody for just 3 months? And
Uncle, you might be a good man, a good human being, but not a good husband or a good partner.
Àyìn tó mo àwọn ọ̀rẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ mo kọ̀ mo dáná, nǹkan tó fà á nìyẹn náà, mo wà kẹ́rù.
Emotional being. You might not
Wọ́n láwọn wá ìbò. Are you looking for a partner, Mr. Bishop, or you have somebody here?
Àti Àjọkẹ́ tún fẹ́ lọ bẹ̀ yẹn, ṣé ìyẹn máa bá ọ parí ìtàn?
Ṣe ti níyàwó? Ṣe níyàwó?
Ẹ máa gbọ́, mi ò níyàn for now o. Ṣùgbọ́n for now, mi jẹ́ tí mi ti get bearing ní UK.
Wọn ò tí get bearing wọn. Wọn ò tí.
Tàbí ẹ parí ẹ̀, èmi ò fẹ́ mọ́ fẹ́.
Wọn láwọn kò tí get bearing àwọn.
Years ago ni.
Most Nigerian men, they think by providing material things and money is all it is in marriage. Okay. Are you emotionally available to this lady?
Ah,
Yeah, that is.
Yes, I am. See, I am.
Ọkùnrin mo
I was rather. I was.
Ọ̀rẹ́ wọn náà ẹ̀kọ́ mo ní sọ relationship with our family is transactional. Because I see you.
Ọ̀sẹ̀ bá lè fẹ́ tẹ̀ ìjì ẹ̀yìn lè yọdó.
No.
Ẹ máa ń sọ̀sọ̀kúsọ ń bímọ lórí platform yìí o. Àti di born again.
Mo náà ọ̀rẹ́ mi ọkùnrin ni.
Mummy, Mummy, ẹ jọ̀ọ́, tó bá tẹ bá wà lórí platform mi, ẹ jẹ́ kó máa sọ.
Tó bá lè èèyàn ṣe kan nínú ilé. He does everything. Emotionally available for those children. Mo sọ fún
Ẹ wí, Uncle Bishop.
Tẹ bá wà ní orí kí ló ń pè yín, ẹ jẹ́ kó máa sọ̀sọ́ kú sọ.
Kí ló dé?
Adult sọmọdé wà níbí, adult náà wà Ah, ẹ jẹ́ kó máa sọ ta ni tí wọ́n náà sọ, wọ́n sọ sápò àwọn.
Ọmọ ló fi kọ́ wa náà.
Okay, Mr. Bishop, nǹkan tí mo try láti sọ, I'm talking from personal experience.
Ah, no, wọ́n kí
When it comes to money, he does everything for his family, his wife and his children. Mo rí kò lack àwọn ọmọ yẹn kó tó bẹ ₦1 ó ti ṣe, but he's not emotionally available for them. Wọ́n sọ fún mo ní, "Look, let me tell you, your relationship I see is like a transactional relationship, like you are like the ATM to the family. For what's they say, you don't have personal relationship with your daughters. When was last time to tell my daddy?" And most Nigerian men máa ń ṣe kinní yẹn. Tó bá wà ní daddy, daddy sùn, ẹ má pariwo, daddy sùn, ẹ má pariwo. They do see that ìyá yín tó bá ẹ̀rọ máa blame àwọn ọmọ pé wọ́n close mọ́ ìyá wọn. Ẹ̀rọ bá yà yín tí daddy bá jókòó sí sitting room, àwọn ọmọ ò ní lè jókòó sí sitting room. That is emotional, like there's this barrier. I think it's African parents kind of a thing. Ṣe àwọn kan wà láyè gbogbo ti jẹ ti jẹ́ láyè gbàdúrà wa àwọn seat kan wà sitting room tó jẹ́ seat daddy ni. Daddy wà ní daddy òsìlẹ̀ àlè jókòó síbẹ̀. Ẹ lè fọ́ ọkọ̀ tí remote control TV tí daddy bá wà ní channel kan ní TV gbọ́dọ̀ wà. All those little little things. Tí àwọn bá fẹ́ like tí àwọn bá fẹ́ bá yín ṣe gist, tó bá fẹ́ gossip rẹ mọ̀ pé àwọn kan, like you know this, like I don't mean gossip, like ṣọkọ mi wà round, kò ṣe pé àmọ́ ti jáde pẹ̀lú àwọn boys mo rò sí, like you don't sit down with your wife kó tiẹ̀ jẹ́ 30 minutes kankan tiẹ̀ fi ṣáàmì ẹ̀bùn kan tó ṣẹlẹ̀ nílé pé àwọn orí àwọn next door neighbor.
Àyànfẹ́, good night.
Mummy, mummy, woman rapper ni èmi tí máa ń nífẹ̀ẹ́ ọmọ every second kí n wà níbi iṣẹ́ kan tí mi máa busy tó wọ́n máa kò ṣe ti jẹun, kí ni ẹ ti ṣe ti rice mo ní kẹsì.
I don't know her.
Èmi sọ fún yín ní
èmi náà tiẹ̀ sọ ẹ̀yin náà.
Ẹ wò, ká ní pé jà wá ká ní tí má bẹ́ẹ̀ gbọ́ ọmọ mi tí ó bá gbé fún mi tí má gbé wá sọ̀rọ̀ ìbíbà.
Àǹtí Àjọkẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ máa gbé.
Aunty Grace fẹ́ sọ̀rọ̀.
I don't get it.
Ẹ ká sáré jẹ́ ká Aunty Grace sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà.
Aunty Grace. Yeah.
Mummy Bimsi, mo understand gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ and ṣe rí brother yìí, mo ti wà nínú comment section tẹ́lẹ̀ kí n tó request to come up. I can boldly say wípé is a good man. Honestly speaking, I don't know him.
Wọ́n ṣẹ́ni fún mi ní kí wọ́n pè ní àbífẹ́ mo jí àdúgbò ẹ fún mi.
I don't know where he lives. I don't know this man. I don't know where he lives. But from what he is saying and how he's saying it, he's a good man. He's a good father and he can be a good husband. Based on, ṣé wá rí, based on nǹkan tí brother yìí ń sọ, mo tó tún sọ again, is a good man. Ṣùgbọ́n tó kàn wá bẹ́ẹ̀ ni wípé he is overdoing it or he overdid it for that lady. He overdo it. He went beyond and above to do more for this lady.
And that is some people, they will tell it as controlling.
And then this brother is not real. Ẹ dúró normal, ẹ dúró normal. This brother is not realizing wípé the lady you are doing more for, the lady that you are going above and beyond for, is not really interested in what you, it's not like you want, in what you wish that she becomes. Ẹ jẹ́ kí n sọ experience mi fún yín because Sherry, when I met my husband way back, àti ẹ̀ tí ìdá abroad rárá ló ní à tábàdà abroad o máa di nurse. Mo kàn ń wò báyìí pé kí ni ọ̀gbẹ́ni yìí ń sọ ṣe mọ̀. And ìgbà tá a dé, Ó tún tẹnu mọ́. I didn't mind. In fact, màá kàn ṣọ̀tẹ̀ ni pé ta ló máa di nọ́ọ̀sì, kéèyàn kan kú, kéèyàn kí n máa kọ́ ẹ̀jẹ̀, kí náà kí àràrà mi lè ṣe. But then I became a teacher. So nǹkan kan wá ṣẹlẹ̀ ní ibi iṣẹ́ yẹn ní as a teaching person. Mo wá rí i pé, ah, kí tiẹ̀ ní gbogbo wàhálà àwọn ọmọ tí mo máa láwọn ọmọ kiri, ẹjọ́ ẹ ṣe assignment, kò dàbí Nàìjíríà. Mo máa ń sọ pé àwọn teachers wa ní Nàìjíríà, bí wọ́n bá ṣe ń fún ẹ nígbà tí báyìí, wọ́n á fún ẹ ní cane tó o dẹ̀ lẹ́nu, wọ́n á tún pe màmá ẹ̀ gan.
My designer shoe.
But ibi bá, you can't do that. You have to teach them.
Ẹ máa Máa rẹ́wọ̀n yẹn ní mẹ́ta tẹ́ kọ̀ bọ̀lẹ̀ wọ̀n yẹn.
You have to teach them with patience. Wọn bá ní kó gbẹnu sọ̀ǹgàn, ó gbọ́dọ̀ reply. And my own thing was even special education. Like, I was teaching special education. So àwọn ọmọ tó tún wá ní learning disability ni, tó bá kọ one sentence báyìí, kó kàn máa kí hallelujah, kó kọ one sentence yẹn fún ẹ, kó lè mark, kó lè rí nǹkan kọ́lẹ̀, kó lè rí note kọ láti fi jíṣẹ́ fún principal pé, ah, ọmọ yìí kọ nǹkan lẹ̀. That alone is something. Ẹ jẹ́ kí n tún gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. So eventually mo wá wò pé, you know what, this nursing thing that my husband has been talking about, let me go for it. I'm not from before, mi kì í ṣe science person, science student. So mo wá lọ sí grade 12, I mean, grade 12 náà ni mi mọ bí SS3 àbí something like that ṣá. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ kọ́ chemistry àti physics àti math. Mo tiẹ̀ ṣe mọ biology díẹ̀. Mo ṣàkó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn báyẹn and I started this nursing. When I started, I went for part-time school kí n lè wo bóyá mo máa like ẹ̀. Well, ìgbà tí in class bẹ̀rẹ̀, mo ṣáà wò pé, ah, mo ṣáà mo mọ nǹkan tó ń sọ. Ìgbà tí practical gangan wá bẹ̀rẹ̀ lórí field, tó di pé ẹ̀ kàn máa kó gbẹ́, ẹ̀ máa rí patient gan tó máa sọ̀rọ̀ sí kinní anyway, ẹni àmúkọ̀ wípé, ah ah, ibì kan là ti ń bọ̀ pé kò sí respect. Àtúndébí náà, look at what we are seeing. Well, let's keep going. But gradually I started taking an interest in this. Bó ṣe di pé mo di nọ́ọ̀sì nìyẹn eventually. So interest mi wá develop, and that develop on my own with time. In fact, inú ọkọ mi tiẹ̀ wá dùn pé àṣé nǹkan tó ń sọ láti yejọ́ yìí ò bá tiẹ̀ ti parí. So àwọn tá a jọ dé, táwọn ti lọ ṣe tiwọn, àwọn ti parí, wọ́n ti ń ṣe kí wọ́n ní kò ṣe nǹkan kan. It is how well, not how far. So therefore, back to this brother, ọmọ tí wọ́n help yìí, ó lè má like nǹkan tí brother yìí fẹ́ ti òun sí.
Ìyàwó tiẹ̀ ní ẹni tó bímọ fún wọn ni, kò ń ṣọmọ.
Okay, so and then òun ò ro, I can see wípé wọ́n á gbọ́ tẹnu lady yẹn o, but I can see wípé lady yẹn gan kò ro future fún ara rẹ̀. This brother is thinking of future for the person. Ẹ̀yin lẹ́ bá ro ọjọ́ iwájú ẹ̀, òun gan fún rẹ̀ kò rò ó. And there is difference between wípé ẹ̀ ń try láti help èèyàn to take advantage ju wípé tàbí ẹ̀ ń try láti help èèyàn kó nǹkan fi succeed on her own. Because ẹ sọ wípé ẹ love ẹ mọ́, ẹ ní interest nínú ẹ mọ́, as in pé bóyá tẹ bá pàdé èèyàn kan lọ́la nísìn, you will go with that person, but you just want to do something for her just because she has a baby for you, so that in the future she can have something to be taking care of the baby for you. That is your own plan for her, but she's not receiving that, she's not taking that from you, and you keep pushing. Yes, àwọn ọkùnrin tí ò dá wọn pọ̀ níta, àwọn ọkùnrin tó dẹ̀ dá náà dẹ̀ pọ̀, ṣùgbọ́n díẹ̀ la máa rí. So èmi believe pé this brother is doing well. And then àwọn ọmọ wa, ṣé rí ayé ìgbà tí wọ́n máa ń sọ wípé, ah, kọ́ ọmọ mi, o gbọ́dọ̀ di lọ́ọ̀yà ní dandan dandan, o gbọ́dọ̀ di kinní kan ni, ẹni ò ní ṣe kinní kan. Bí àwọn ọmọ mi Bísí ṣe sọ, there are so many careers out there tó jẹ́ pé ó tà ju nursing lọ, ó tà ju doctor lọ. Ṣé rí, being a nurse, being a doctor, remember you have your license to protect. You have yourself to protect. Ìgbà míì máa délé báyìí, gbogbo ẹnu á máa ro mí. Àwọn ọmọ mi, àmọ́ mi welcome, màmá ní màá máa fi mú dá wọn lóhùn, màá máa kanra.
Tó rẹ̀yìn dé.
In fact, eventually it came to a point I have to stop, torí pé kí ni, ó ti lọ fi Your own mental health or mental healing, your own brain, your own knowledge, o ti lọ fi heal àwọn kan, o ti lọ fi help, o ti lọ fi support àwọn kan, o ti make sure pé kò sí error, kò sí mistake, àìsàn tó ń ṣe wọ́n, o ti mọ̀, o fún wọn lóògùn tó yẹ kó o fún wọn, o fún wọn lábẹ́rẹ́ tó yẹ kó o fún wọn, o kọ note tó yẹ kó o ṣe, o ti cover butt ẹ, o ti cover license ẹ. So, but tó bá wá rí wípé you at the same time you enjoy doing this, that's why I tell pé bí mo ṣe wà ní, kì í ṣe overtime. Shift mi ní shift mi, overtime yẹn jẹ́ n jòkó sílé, kí n tọ́jú àwọn ọmọ mi, kí n tọ́jú ọkọ mi, kí n tọ́jú ara mi. But tá a bá ti wá go way beyond and above, ló máa di pé àwa wà burn out. Làwọn ló di pé ó gbàyàn létí, ó gbá patient létí, ó fa patient lẹ́sẹ̀, ó ṣe kinní kan, ó ṣe gbá, ó ṣàwo. So mo tún mo reverse díẹ̀ ni, ó jẹ́ kí n tún wá fast forward. Àwọn careers pọ̀ níta. Ṣé rí ordinary painting, kọ́mọ paint ilé, owó wà nídìí ẹ̀. Plumbing, owó wà nídìí ẹ̀.
Mummy, tí plumbing, ẹ má bínú o. Ṣé mo pass of now, tí bá fẹ́ pe plumber UK, call out lásán, plumber àwòṣe kó tó accept lásán, £200.
Ah, ah. Mummy, ní bíbá yìí gan kọ́, ní Canada bíbá yìí gan kọ́.
Alẹ́ mi gan sọ mo táyà pé mo ti mọ̀ pé pàṣẹ plumbing ti láti gbà bí o bá ti lọ kọ́ plumbing yẹn ní school tipẹ́ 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 tipẹ́, call out lásán pé.
Àǹtí Bísí, ẹ̀ bá lọ kọ́ ṣe mọ́ ṣe ń wú ṣe kọ̀ǹgá ń gbà yẹn.
Ti bọ́ ẹ̀mí Nàìjíríà ni ẹ ti bọ́ ti plumbing yẹn. Àní mo ìjọ tí mo rí ẹ tó wá bá mi ṣe tọ̀dọ̀ mi, obìnrin ni. Mo ní obìnrin ṣe plumbing two ẹgbà yẹn, 170 ló ń gbà call out lásán. Wọ́n fẹ́ wá wo iṣẹ́, kò tí àṣẹ fún
À ṣàfẹ́ káwọn ọmọ kàwé kọ́ ṣàṣe ilé ní doctors.
Ṣé rí tí ọmọ bá mọ̀wé
Imagine tó bá ní call out 10 lọ́sẹ̀, that's 1,700 láì tí ṣiṣẹ́ rárá.
Exactly. Ẹ wo, tọmọ bá mọ̀wé, yes, why not encourage them to go for what they want to become, to go for what they have interest in? But tá a bá rí wípé ọmọ yìí, tá a bá ní 4 plus 4, á ti kọ́kọ́ ronú lọ, kó ronú bọ̀, kó tó mọ̀ pé 8 ló jẹ́. Let's encourage those kind of children and help them or support them. Okay, technical school ó wà dáadáa, career college, plumbing yìí, even ṣé àwọn builders, àwọn tó máa ń kọ́ ilé, construction work, àwọn tó máa ń ṣe design.
Choosing a career.
Bíbá náà, you can do apprenticeship construction tó máa gba BTech engineering kìíní, tó máa ṣe pẹ̀lẹ́ engineer, wàá lọ sí classroom 2 days, wàá ṣe ní site for 3 days, wọ́n dẹ̀ sọ salary fún wọn ni o.
Pé ẹ dúró. Exactly, because ó wà more hands on.
Ìmájẹ tó bá dẹ̀ lọ ṣe engineering school, ìyẹn máa jẹ gbèsè almost 50,000 or almost 100,000 tó bá gba graduate tán. Whereas ẹ tó bá lọ kọ́, ẹ tó bá ṣe apprenticeship, kò ní, ó máa tún kó bàtà tó bá máa parí gan, tó bá mọ owó tọ́jú, ó ń ṣe tó bá yọ ra lé ni, because owó tó ń sọ fún lọ́sẹ̀ àbí lóṣù tó dẹ̀ wà ní ilé tí ò jáde kúrò ní tó jẹ́
Owó ńlá ni, owó ńlá ni. So hands on, pé à ọwọ́ kan fọwọ́ máa ṣe nǹkan. In fact, tí n bá sọ fún yín pé baking, chef, gbogbo àwọn nǹkan báyìí, máa pé, ah, ẹwà àwọn ṣe ká ní mo bá mọ̀ ní èmi gan, bóyá second career mi gan kò bá tiẹ̀, bóyá chef gan ni mi ìbá jẹ́, bóyá baking gan tiẹ̀ ni. Eléyìí yàtọ̀ sí baking tiwa tá à kàn ṣe meat pie nìkan o, rárá o, even dietitian gan. However, ṣe rí gbogbo àwọn kinní yìí, ó lè jẹ́ certificate course ní lọmọ yẹn kàn dé máa ṣe, and before you know it, you land in a company tó máa máa ṣe àwọn iṣẹ́ báyẹn. So gbogbo campus, ọmọ dandandan, o gbọ́dọ̀ di lọ́ọ̀yà ni, o gbọ́dọ̀ di kinní kan ni, era yẹn ti lọ.
Ó ti lọ.
Era yẹn ti lọ. Ìsìn báyìí, nígbà tí mo wà ní school, àwọn tó yẹ pé they are like bóyá bíi 50 or 40, táwọn tiẹ̀ ti pé 40 gan gbà yẹn gan, máa pé, ah, ìyá yìí, ẹ wo, mo lọ ṣe training kan, it's actually a certificate course. Àwọn tó jù mí lọ, they were there. Mo kàn wò ó pé mi ọpọlọ mi yìí tí tó jẹ́ pé mò ń bẹ lọ́hùn sí ni, ọpẹ́lọpẹ́ AI. AI, bí AI ṣe wà yìí, àwọn tó design ẹ̀, wọ́n kàwé débi kankan. And I put the question sórí AI pé, okay o, write an essay on
Àgbéjáde.
On coronavirus. How did coronavirus, á gbé jáde fún yín. Tí yín ni pé kẹ̀kan tún kọ, kẹ́ edit ẹ̀, kẹ́ make sure pé ó wà Written. Torí àwọn professors yẹn náà, wọ́n máa ń detect pé AI ló kọ kínní. So my brother, you are doing well. You are doing well.
Tá a bá kọ essay, a máa ní problem because of the type of grammar we use. Wọ́n máa ń believe pé AI ló máa ń kọ most of essay wájú.
Thank you so much, ma. Thank you. There's something I want to do before any other person talks, please. For Trendy Beauty, I said I was coming back to you. You shared your story, nípa relationship yín with your husband. For Emotoshede, you understand, she's been married for years. She wanted to travel out. Her husband tricked her coming back to Nigeria because he was doing well as at that time, and he felt that she should stay back home. And she herself felt, okay, because of the family, my children and my husband, let me come back home and stay at home. And she sacrificed for the family by coming back to Nigeria. At the end of the day, ọkọ moved back when there was nothing much. They decided together that the husband should come abroad. Wọ́n decide to go to Canada, but he eventually landed in the US. So he's in the US as we speak for the past 4 years now. The relationship has been like this. Àwọn feel pé bóyá to her, he's not married. She's so sure that he doesn't have any other person there. But nǹkan táwọn kọ́kọ́ notice ni pé nígbà tí ó there was a time jẹ́ pé wọ́n máa call, bí àwọn tètè gbé call, you understand? So ọkọ wọn ti ń feel threatened bí ìgbà tẹ́ pé àbọ̀ ìṣe nǹkan míì nìyẹn mọ̀ ọkùnrin, they are not together. And then now he doesn't really call, she makes all the calling. But excuse àwọn forgive náà ni pé bóyá torí ẹ̀ẹ̀mejì tó yẹ pé bí nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ tó yẹ pé àwọn tètè gbé call yẹn, and the man said pé, "Ah, mi ò mọ time tí mo lè máa pè é ni." So she does most of the calling now. She feels that the love has gradually gone down because of, so I believe that is the distance and all that. However, wọ́n sọ, wọ́n ní nǹkan táwọn máa ń ṣe, àwọn máa ń make ara àwọn happy, you understand? Bishop Akintunde, that she makes herself happy, you understand? And àwọn èèyàn ti fún wọn ní oríṣiríṣi advice. Àwọn màmá wa ń bí báyìí, wọ́n ti believe pé bóyá ọkọ wọn ti níyàwó and all that. Number one, I want to say something, ma, my own little advice. Thank God you have recognized the fact that, okay, this thing, we are shifting apart. And sincerely, most homes, nǹkan tó kọ́kọ́ máa ń break home, distance yẹn, you understand? Distance. Kò sí nǹkan tó dàbí pé kéèyàn wà together. Ìgbà míì ẹ̀ lè jọ máa gbélé tó yẹ pé ìjà lè wà, distance náà dẹ̀ ti máa ń wà nínú ilé tẹ́ ẹ̀ bá ní communication. But ṣé wá rí long distance relationship yẹn, ah, kò sí tó break ilé tó. That is number one. Number two, we have identified the fact that, of course, a ti rí i pé some men, not all of them, and even some women too, can be selfish. They want to have it their own way, okay? But ṣé mọ̀, unfortunately, yours happens to be one of those. Now, to me, you're doing well because you have identified all these things and ẹ ti wò pé, well, I will make myself happy instead of pé kẹ́kọ̀ọ́ jókòó sínú ilé kẹ́ máa ronú. I will say, please continue. I don't want you to have that mind pé, ah, ọkọ mi níyàwó, mo fẹ́ kẹ́ gbé yẹn kú, because oníkàlùkù pẹ̀lú advice ẹ o. For my own perspective, if you want to continue, emotional, I've always said it, emotional abuse can be so hard because you are the one going through it. You are in the shoes, you are wearing the shoes, you know where it pinches. Kò sẹ́ni tó lè sọ fún yín, ẹ̀yin lè máa dá sùn, lè máa ronú pé, ah, bàbá yóò lè kì í ṣe báyìí tẹ́lẹ̀, you understand? But I just want you to know that ẹ má gbé sọ́kàn pé bóyá ó ti fẹ́ yàwó mi àbí kò fẹ́ yàwó mi. You are still his wife. He has not told you he has another wife. Yeah, you are in Nigeria, you're doing well with your children. Continue to look after yourself. Máa sọ kankan, self love first, because it is when you are healthy, you are mentally okay, you are physically okay, that you take care of the children. Okay, once you know that, ṣe mọ̀, ẹ kọ́kọ́ take care ara yín mentally, kẹ́ make sure pé ẹ stand on your own. Continue to look good for yourself.
Continue. Mo sọ fún yín, anything that will make you look good, kò yé yín, continue to do it. Ẹ máa look ṣáyé beauty yín, ah, ẹ yẹ kó yẹ kó tiẹ̀ dàbí ìgbà tẹ́ pé kẹ́rù máa bà wọ́n níbi tó bá wà ní pé, ah, ọmọbìnrin tí mo fi sílẹ̀ yìí, size 40 mo fi sílẹ̀, tí ó bá ti di size 12, bó ṣe ń look yìí, ẹ̀rù máa ń bà mí. Continue to look good for yourself. Take care of your mental health. Ẹ má ṣe ṣìnà wẹ́wẹ́ o, ẹ má ṣe ṣìnà kínkín o. Wọ́n bá mú yín, èmi kọ́ o. Please be as much as upright as you can. Ẹ jáde with your friends, like you have said. Go out, have your friends. Do not leave the company of people that will be there for you when there is nobody that will be there. You understand? Your friends, family and friends, keep them intact. If you have anything bothering you, have somebody that you have a confidence that you can talk to at any time. Tẹ́ mọ̀ pé yes, not gbogbo ọ̀rẹ́ náà kọ́ ni ọ̀rẹ́ téèyàn gbọ́dọ̀ máa la gbogbo okun ẹ̀ fún, but have somebody that you know that you know you guys can rub minds. You understand? Even sister èèyàn gan lè jẹ́ ọ̀tá èèyàn. Have somebody that you can rub minds with when you have any issue bothering you about your relationship that you can talk. It could be your daughter tó yẹ pé òun gangan lè máa mú as a confidant that you can talk to. But ẹ kọ́kọ́ gbé yẹn kúrò ní mind pé ọkọ yìí fẹ́ fẹ́ yàwó, ò níyàwó. Tó bá decide láti fẹ́ ìyàwó lọ́hùn yẹn, ẹ understand, it's not going to be from you because ẹ ó ká nǹkan burúkú mọ́ yín lọ́wọ́ àbó ṣe òun ló decide. But you are still the wife in as much as possible. Tí wàá sọ pé fún yín pé I am not doing again. Number one, pé pé fẹ́ bímọ mọ́, ẹ ti dàgbà, àwọn ọmọ ti ń do well, bẹ́ẹ̀ ṣe máa look after your children. Àwọn èèyàn ti advice pé you can still travel if you want to travel. It depends on you. If you have a good job there, if you have a business that is thriving for you in Nigeria, I will say look after your business or look after your job and continue to do well in it. Ṣé understand? But mo sọ fún yín, most importantly, look after yourself. Kò sí depression lọ́rọ̀ tèmi o. If you drink, drink responsibly, responsibly. Bó jẹ́ díẹ̀ lẹ máa ń mu, ẹ mú kínkínní yín, kẹ́ lọ sùn, kẹ́ ṣe fàájì, ẹ jáde, have your friends, ẹ máa ṣe fàájì dáadáa. Nǹkan tẹ́ bá mọ̀ pé ó make yín happy. Ẹ má lọ ṣọ́ọ̀ṣì pé kẹ́ máa fi ṣọ́ọ̀ṣì bojú, kẹ́ máa lọ sùn ṣọ́ọ̀ṣì o. Depression lẹ máa fi ba ayé ara yín jẹ́. Àbí mosque kẹ́ máa fi yẹn fi. That is not how to unwind. Do what makes you happy. Eh? Bó ẹ pé ẹ like láti máa wọṣọ tó dáa, ẹ like láti máa look good, continue to look good. Your man will not. Ṣé ní obìnrin tí ayé wọn máa ń bàjẹ́ jù lóbìnrin tó bá ti gbàgbé ara wọn, tó máa believe pé, ah, ọkọ mi ti lọ fẹ́ lòmíì, wọ́n wá kó àwọn sí depression, wọ́n wá bẹ̀rẹ̀ sí í wú, wọ́n wá bẹ̀rẹ̀ sí í dàbí wèrè, àti tún ara ṣe á di wàhálà fún wọn. Irú yẹn, ọkùnrin yẹn gan ò ní look back. But ẹ báyìí look good, ṣe rí daddy tí wọn kì í pè yín yẹn, wọ́n máa pè yín. Oh, ẹ gbàgbé ẹ, ẹ má fowó ṣoògùn o, torí ẹ bá ṣoògùn, ẹ kàn ń dára yín láàmú ni.
Ẹ̀yin ní pé kọ́ máa ṣe ṣìnà, èmi ò ní kẹ́ ṣe ṣìnà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí sáré sọ tèmi tó ẹ lè fún wọn ní advice ní ìjọ. So please continue to, ẹ ti gé ẹ̀kọ́ tí mò ń sọ, that is my own o. Ẹ understand? Ẹ má lọ fowó ṣoògùn, oògùn kì í ṣiṣẹ́, irọ́ ni o, ẹ má dà wọ́n lóhùn. Ẹ so
Lọ sí babaláwo àtàfà lọ́wọ́.
Just continue to be good, look good, take care of yourself, take care of your mental health. It is very, very important. Your children will leave you one day and go and get married. You understand? Prepare your mind for it. Do everything tẹ́ bá mọ̀ pé ó máa jẹ́ kẹ́ máa go, tẹ́ máa strive. Bó jẹ́ pé ẹ fẹ́ máa kàwé sí gan ni, ẹ máa wá nǹkan kan tẹ́ máa ṣe tó máa keep brain yín busy. Yeah, tó dẹ̀ máa mú owó wọlé. You must be financially independent yourself so that you don't wait for him when he knows that eléyìí ò tiẹ̀ give a fuck about me. Sorry for my French. Á ti mọ̀ pé, ah, jẹ́ kó rí mi pé ẹ ti understand. Ẹ má fi ọkàn sí pé ó fẹ́ yàwó, kò fẹ́ yàwó, ẹ gbàgbé ẹ̀. You have your children, they are well grown, they are doing well. Ọlọ́run bàbá bá mi wà pẹ̀lú wọn. Gbogbo ibi tó bá lọ, wọn á máa ráàánú Ọlọ́run gbà, ẹ̀yin náà máa ráàánú Ọlọ́run gbà. Ó ti yé yín. Ẹ máa fàdúrà àwọn popsi ní ìlú òyìnbó, mo mọ̀ pé wọ́n máa wà okay. Ó ti yé yín. That's my own.
Okay, àǹtí, èmi àgbàdo máa fún yín pé ẹ take care gbogbo need yín emotionally, MOT wise, gbogbo ẹ̀.
I really appreciate you, ma. God bless you.
Èmi ò ní kẹ́ ṣe ṣìnà, mi ò ní kẹ́ má ṣe.
Because body tẹ̀ mí, because àwọn kẹyàn náà ní ìdí ní ìdí ọmọ kẹyìn náà àwọn òṣòkúta gbàtí daddy ti takú sọ́run yẹn. Ṣe rí gbogbo.
Àti ẹ̀ lóríṣiríṣi dídò ń bí.
Á dá fún yín, ẹ̀ dídò ẹ lò wọ́n. Ah.
Dídò dídò lè dàbí ríìlì, èmi ò sọ kọ́kọ́.
Ọ̀yọ́ mi, àwọn ọkùnrin tó wà ń ta nísìnyí náà wọ̀ ọ̀tẹ̀.
Rárá, no, ẹ̀gbọ́n kan tí mo sọ, mo ní àti ẹ take care, ẹ take care ara yín both emotionally, physically, sexually, mentally, everything. Take care of yourself.
Yes, ma.
Ọ̀rọ̀ tẹ bá dẹ̀ mọ̀ pé ẹ̀fẹ́ kẹ́tì kejì kẹta gbọ́ tó lè jẹ́ kí ni.
Lè bá lé ayé yín jẹ́ lọ́jọ́ ọ̀la.
Ẹ má sọ fẹ́ di ọlọ́run kọ̀ọ̀kan, ẹgbẹ́ kòtò ní kọ̀ọ̀rọ̀ yàrá yín, ẹ sọ sínú kòtò kẹ́ bò mọ́lẹ̀.
God bless you.
Ọ̀rọ̀ tó bá jẹ́ èmi ò ní pé nǹkan tó bá pè, whatever keep you going to each his own o. Torí ọkú tó wà lamẹ́ríkà náà, àwọn ìṣòkúta ṣe rí pé wọ́n fọ́yàwó yẹn fẹ́yàwó yẹn àti ẹ̀ má bínú, àwa òsì àwọn òtún yìí o, wọ́n sọ pé ó ti lọ. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé just take care of yourself.
Ó ti lọ.
Ẹ sọ pé ó ti lọ.
Ẹ ṣé mà, I really appreciate you guys.
Ẹ sọ pé ó ti lọ because ó lè jẹ́ ìwé lọ kó fẹ́ lọ ṣe tó fi ta tó fi dé síbẹ̀ tó fi
Ẹ ṣé o, God bless you. À ń lọ síbi iṣẹ́ lọ́la, mo fẹ́.
Thank you. Thank you, TND Beauty. I wish you all the best.
Thank you so much, ma. Love you.
Love you, sis. One love. Yeah. We got your back, okay? We got your back. We're one. Good night. Thank you. Good night. Bye bye. Take care.
Yes, ma. Kiss to the house.
Ah, one good. I love you. Bye bye. Bye bye. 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 Yeah.
Àwọn náà dárí ẹ̀ṣẹ̀ gbogbo àjù wa.
So,
Ìgbà máa sọ pé kóbìnrin máa ṣe ṣì.
Ah, ẹ má advice obìnrin kó ṣe ṣìnà. Báwo lè ṣe máa advice?
Just stop ṣe bẹ́ẹ̀. Ọkú yẹn kọ́ ni nígbà tó tọ̀ wọ́n wálé.
Àtàwọn náà.
Àṣà ọ̀nà.
Àwa máa ń sojú abẹ́ǹkò ni ẹja sojú abẹ́ǹkò Kára wa balẹ̀ náà.
Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ìgbà tó ọkú yẹn gangan ní issue, wọ́n ní trust issue.
Ọlọ́run.
Ọgbẹ́ fóònù lẹ́ẹ̀mejì.
Aunty Grace, Aunty Grace, Aunty Ọlá, ẹ gbọ́, ṣó dáa kó máa ṣe ṣìnà?
Èmi ò ní kọ́ ṣe ṣìnà.
Àní jìnnà bí ń tí kì í ṣe ìrìnà rẹpẹtẹ.
Àti dìde àti ṣìnà Peter tilẹ̀, mi ò ní kọ́ ṣe ṣìnà.
Mi ò tiẹ̀ fọwọ́ sí ti ṣìnà yẹn rárá, kán má ṣe.
Mi ò ní.
Ṣùgbọ́n ṣé rí, ó dàgbé, ṣé rí kíní yìí?
Kára wọn ní pẹ̀tà.
Ah, rárá, ṣé ní kíní yìí, you can tell wípé that sister, that aunty really
Ó love ọkọ ẹ̀ gan.
Ọkọ téèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́, trust me, bó ṣe máa ó máa ń pẹ́ kó tó kúrò lára. Ó máa ń pẹ́. Ṣe rí àwọn ẹni téèyàn bá nífẹ̀ẹ́, tẹ́ni ò nífẹ̀ẹ́ rárá, kò bá lọ kó lọ kó mọ̀ dé mọ́. But eléyìí, you can tell wípé, ah no, the love is there. But bóyá bọ́ ẹ bàbá yẹn Amẹ́ríkà dẹ̀rẹ̀, bí mummy Bísí ṣe sọ, ó ti lọ, e don go, e don dey.
Matter.
Ìyá mi lọ́dọ̀ máa kátá tó máa kátá ti ní kọ́ máa lágbìn ìgbín onírun.
Ah, ó lè má jà kátà gan, kó jẹ́ Yorùbá wa yìí. Kó jẹ́ Yorùbá wa yìí tó ti tán pé yìí nìkan lè dá gbé.
Mario, ibi ló máa kú.
Wọ́n ti wá dáná, wọ́n ti gbàgbé pátá sílẹ̀, wọ́n ti gbàgbé kọ́mú sílẹ̀.
Àti Dido, there's a limit. There's a limit to what Dido can do. There's a limit. Take care of yourself both emotionally, mentally, MOT wise. Gbogbo MOT bẹ̀yẹn, gbogbo rẹ̀kẹ́, gbogbo debris yẹn ní láti kúrò. But tẹ́wọ́ máa ṣerúkọ bẹ́ẹ̀, don't do with somebody that has nothing to lose. Ẹ jẹ́ mọ̀ kóun náà nìkan láti lose tẹ́nu ẹ̀ máa ṣe kí ni tó máa zip ẹ̀ ní, you understand?
Bishop, you don't know what dildo is. You don't know what dildo is. Oh.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ kí ló ṣẹlẹ̀ ní Mosley Hospital, ẹ jọ̀ọ́, ẹ já wa sí.
So Dido
Abẹ́bí ọ̀kí mi ò mọ.
Mostly hospital tí máa nọ́ọ̀sì wọn abuse client, kò mọ̀ pọ́nmọ́ ẹgbẹ́ kámẹ́rà sínú yàrá, bó ṣe pọ́nmọ́ ẹ sọ is very absolutely rude. Kò tí sọ tọ́gọ́ táwọn ti ní is a Nigerian.
Ibẹ̀ mo ti ń ṣiṣẹ́ kí tó wá sí Amẹ́ríkà ni mo ti fẹ́ ní interest.
Báyìí ẹ ṣe wá sọ ọ́ ní just Nigerians, it's all about the money for them. Yeah, and I know my people truly. Most of them doing this job, they are doing it. They are not because.
Yes, it's not because of pé àwọn wọn nífẹ̀ẹ́ iṣẹ́ nítorí owó yẹn.
Iṣẹ́ yìí owó ni ẹ̀wọ̀n rẹ ni. So you have to be very, very So àti ti bí yẹn ti wọn, there is limit to what Dido can do.
Angel.
Ìjọba máa rí irú rẹ̀ that kind of waka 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 pass.
Ẹ má kọ́ wọn ní kọ́ níṣekúṣe ń bí o.
I know you like somebody that has something to lose. Don't you? And even there are don't claim out.
Queen, ẹ gbọ́, sẹ́yìn agree pé kọ́ máa ṣe ṣìnà bíntín?
Ẹ sọ.
Ẹ wo mà.
Angel.
Òkè sí, ẹ jẹ́ kí
She has
Oníjìnà bí ń tí.
Okay, Angel, ẹ jẹ́ ká jẹ́ kí Angel sọ̀rọ̀. Ó yá, Angel.
Ṣé ẹ rí ní ti tèmi o, mi lè ní kán má ṣe ṣìnà, because ṣé àwọn ọkùnrin ta ní pé òkè wọ́n wà ní US o, àwọn wà ní Nàìjíríà o, they are error. Tí tèmi, for the past good 14 years, I swear to God, tí mo ti wà ní Nàìjíríà, tọkọ mi wà ní US, mi ní èmi dàbí ọ̀dẹ̀ pé ókè àkòsí kan tọkọ mi máa ṣe o, àná o, bẹ́ẹ̀ mi náà ṣe bọ̀. Mo fèsì iṣẹ́ mi, mò ń ṣiṣẹ́, mo láwọn nǹkan tí mò ń ṣe tó yẹ pé màá lè fi wà òkè, tó yẹ pé máa take me busy, tó yẹ pé mi ní lè sọ pé mò ń wò ta, mò ń ṣèṣekú ṣe. But ìgbà tí màá rí after bí 10 years, ìgbà tọkọ mi wálé, tí mo wo fóònù wọn, no, mi fẹ́ wo fóònù wọn, mi nídàá tí wo fóònù because mo ń wò pé kí n má bàa nu ara mi jẹ́. Kò sí bí èèyàn ṣe lè ṣiṣẹ́
Bọ́ ẹjọ́ tẹ́ ti bímọ fẹ́ni tẹ́ ń sọ̀rọ̀ yìí ná?
Ìyá, mo ti bímọ kan fún gbà yẹn ní Nàìjà. Mo ti bímọ kan fún, and èmi gan ò tiẹ̀ ronú pé òkè o, pé wọ́n lè máa shit mi o, pé kinní kan o, it's a nurse.
Àti 14 years, kí ló dé ẹ̀yin gbọ́?
Èmi ò tiẹ̀.
Ẹ ká gbọ́ sórí wọn, ẹ jẹ́ ká sáré gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má interrupt wọn. Ó yá, go on, ẹ jẹ́ ká gbọ́.
Mo dẹ̀ busy, God.
Ẹ go on, Angel, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n sọ short, but máa need àti kí n sọ, it's a very interesting, but mo busy lọ́nà. Ẹ jẹ́ kí n sọ little something. Ìgbà tí màá wo fóònù ọkọ mi, mi ì tẹ́ wo fóònù wọn, I swear to God, torí mi lè wò ó. Téèyàn bá ń sọ pé òun tún fóònù ọkùnrin, ó máa rán àwọn nǹkan tí ò ní jẹ́ kéèyàn wà àbí tó yẹ pé òun lè yẹn máa think every time, èèyàn ò ní lè ṣe nǹkan tó yẹ kó ṣe. Mi tẹ̀ ní time fún gbogbo yẹn. Bọ́ gbà ìgbà tọkọ mi wá dé, mo ṣáà rí tó bá dé, tá a bá wà lórí bẹ́ẹ̀ tó ti lọ for the past one good year, tó ti lé tí kò yẹ kó máa dì mọ́ mi, ká máa jọ ṣe dáadáa lórí bẹ́ẹ̀dì, a ṣáà máa step àti tí bá fọwọ́ kàn wọ́n lóru, a máa sọ pé "Oh, òun ti ń ṣiṣẹ́, oh, iṣẹ́ ni mò ń ṣe," pé kinní kan. Màá ṣáà explain pé okay o, it's true pé iṣẹ́ wọn, ẹ̀mọ̀ nọ́ọ̀sì, wọn ní time wọn, wọ́n máa dúró. Màá ọ̀dà sáà. Ìgbà tí màá rí tán, mi mọ̀ kan tí mo lọ ṣe níta, mo wá ní kí n wọlé, òun wá, ó wà ní toilet. Àgbà tí mo ń gbọ́, "Do you have a phone? Do you have a phone?" Mo ṣáà gbọ́, "Do you have a phone?" Èmi kò tí ì yé mi ní Amẹ́ríkà. Phone ní Nàìjíríà máa sọ pé téèyàn ṣe "Do you have sex?" Ó pín sọ́nà méjì mẹ́ta, àbí báwo lẹ ṣe rò sí mọ̀? Mo wá ń gbọ́, "Do you have a phone? Do you have a phone?" Mo ṣáà ń gbọ́, mo wá ra ń gbọ́, mo kọ́kọ́ ara mi, mo ní kí n má rò ó lọ síbi tó.
Ó ń tẹ̀ Wọ́n jẹ́ fọ́nkì jìbì.
Ṣé ń gbọ́ mi? Wọ́n ṣáà ń bẹ́ nìyẹn sọ̀rọ̀ bọ́, ọkàn mi sọ fún mi pé obìnrin ni, obìnrin lẹ́ni yẹn. Mo ṣáà kúrò lórí ẹ̀, mo lọ ṣe nǹkan tí mò ń ṣe, mo lọ káṣọ tí mò ń káńtà, mo ṣáà wọlé, mo pack everything, mo pack everything wọnú ilé. Mo ṣe ọ wá ní pé òkè, wọ́n ní mumsy mi, wọ́n fẹ́ lọ bá mi drop ẹ̀, wọ́n á kí wa pé kán lọ drop wọn bí tó ṣe ní kan. Kò sí kan téèyàn lè keep láàyè. Bó jẹ́yàn obìnrin gan, tẹ bá sọ pé ẹ̀ ń keep àṣírí, èèyàn máa tún ṣá níjọ́ kan. Kò sí béèyàn ṣe lè gbé pamọ́ sí, kò sí bó ṣe keep tó fóònù ẹ̀, ó ti padlock everything. Mi tẹ̀ mind, kò sí lè tó kàn mí. Bí mo ṣe bọ́ àyà, ó ní kí ìjọ, ó ní òun fẹ́ lọ, ó lóun máa lọ drop mọ́. Àmọ́ ní thank you, mo náà ṣe o. Òun wá fi fóònù wọn sílẹ̀ ibi tó ń plug ẹ̀ sí lára ọmọ bíbí tó ń wà lọ́dọ̀ mumsy mi. Ẹ̀ mọ̀ tó ń bá òkú fóònù, kò mọ̀ pé ọmọ yẹn máa ń wo fóònù. Èmi kàdé ní kí n béèrè wo ní o. Mo wá pọ̀ ọmọ yẹn, mo ní máa bọ̀, wọ́n ṣọ́ mọ password ọkọ mi ní báyìí. Ó lóun mọ. Ọmọ kékeré, ọmọ yẹn ò tí ì lè ju bíi 7 nígbà yẹn. Mo ní, "Are you serious?" Ó lóun mọ. Bó ṣe fún mi nìyẹn. Bí mo ṣe rí pọ́kọ mi ṣe lọ drop mumsy mi nìyẹn. Mo bí tiẹ̀ ronú lọ pé mò ń wá fóònù ẹ̀, Ọlọ́run lẹ́lẹ́rìí mi. Àgbà tó jù mí lọ bí tó plug fóònù sí lẹ́yìn court bí ọmọ mi tó wá fóònù yìí ni mo wá rántí sí nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹni yẹn nígbà tó wà ní toilet. Nǹkan yìí wá ní pé òkè, mo ní kí n nǹkan yìí ní kí n lọ check ẹ̀, ó ní kí n mú.
Thank you, Mr. Akintunde.
Òkè, ẹ̀rù ń bà mí. Mo ṣàṣe, mo wá check fóònù yẹn bọ́ àwọn kan tí mo rí, mo ti rí àwọn kan oríṣiríṣi tó pọ̀, àwọn obìnrin nọ́ọ̀sì tó jọ ń ṣe nọ́ọ̀sì oríṣiríṣi. Ah, òtútù mú mi, mo fẹ́ máa tọ̀ bára páyé mi o. Olúwa o, pé kíní kan, mo tún tètè gbé fóònù yẹn sílẹ̀. Ah, pé Ọlọ́run mi, mọ́ ara mi ti ń gbọ̀n. Mo ra plug fóònù yẹn because ó lè dé anytime. Ibi tó lọ bá mi drop mumsy mi, mo ra fi sílẹ̀ padà síbẹ̀. Mo lọ, ara mi ò balẹ̀, ara mi ò balẹ̀, mi ráyè wo fóònù yẹn tán. Ìgbà tí mo rí pé ó sùn, ó ti sùn lóru. Kí bá kú nǹkan tó fún àṣẹ rẹ lẹ́dàá, èèyàn gbúdọ̀ yàn jẹ because orí ó lágbára jura lọ. Yes, ó lágbára jura lọ.
Bó ṣe sùn lórí nìyẹn. Òru yẹn mo dẹ̀ ti fọwọ́ kàn án tí mo ní, à, ẹ jẹ́ ká jọ ṣe nǹkan. Ó rẹ̀ mí, wọ́n lè ṣe ṣẹ́ṣẹ́ṣẹ́. Ah, I'm tired, I'm tired, it's okay, it's okay. So ah, màá ra sùn títí màá understand pé ó kì í iṣẹ́ tó ń ṣe ní. Ìgbà tó wá sùn, mo ṣe ra mú fóònù yẹn nìyẹn.
Ẹ wá tú.
Bí mo ṣe mú nìyẹn, bí mo ṣe tú ní àgbà tí máa rí, ó wá ń send sperm ẹ̀ sóbìnrin obìnrin. Mo wá rí i pé ah.
Kò yé mi. Wọ́n ṣe sperm jáde, wọ́n wá kó wọ́n lọ fún.
Bẹ́ẹ̀ni.
Ah.
Bẹ́ẹ̀ni, wọ́n wá bí mo ṣe rí wá send ẹ̀ sí lady ọmọ ibiṣẹ́ yẹn, nọ́ọ̀sì náà ni. Àmọ́ gẹ́tẹ̀, mo mú fọ́tò ẹ̀, mo mú nọ́mbà ẹ̀, mo mú gbogbo ẹ̀, mo wá lọ search ẹ̀ lórí phone, lórí Facebook. Mo wá rí uniform nọ́ọ̀sì lọ́rùn, everything. Ah, mo wá ní ayé mi ò báyé, ọ̀tá mi ti bàjẹ́. Ẹyọ kan mo dẹ̀ tí ì bí mi dẹ̀, mo dẹ̀ tí mi, èmi kan mọ̀ pé kan tí ń ṣe ọ̀tá mi ń gbà yẹn mi àṣẹ mi lè proceed much tó bá lọ, tó bá fún pé mo àjọsùn.
Ok, so pí náà ṣe.
Kó tó dọ̀rùn ẹ kì í máa sọ sí sperm mi, mo ṣe rí sperm yẹn tó ń send oríṣiríṣi, tó ń send. Ah, mo ké, mo ké ní bedroom yẹn. Bó ṣe sọ pé bó ṣe gbọ́ bí àwọn bó ṣe ẹ mọ̀, àwọn ọkùnrin yẹn, wọ́n ń sùn wọra, wọ́n ní ojú lálá kò fi sọ́rí wọn, because wọ́n ti mọ̀ kan tó wà ní fóònù wọn, wọ́n ń sùn. Bó ṣe rí pé òbí wọn wá fọwọ́ ṣe fóònù ẹ̀ bí shit. Kí ni ò fọ́ ní o?
Ó ń sùn mọ́ra.
In fact, bóyá ibi tó wá fi wá ní shit, ẹ mọ̀, mo wá gbọ́ láti inú room dé bedroom tí mo wà yẹn. Bó ṣe wá bá mi nìyẹn. Ó ní kí fóònù mo ti lè snap gbogbo kinní yẹn. Mo ti kó sórí fóònù mi kíákíá. Mo ti lè keep fóònù mi tó lè ní kí n mú fóònù mi wá kó má lọ fọ́. Mo ti tètè lọ keep fóònù mi. Mo ẹ mọ̀, ah, ó wá ronú pé ah, ọ̀tá òun ti tẹ́ ẹ mọ̀. In fact, àtàyè mi àtìgbà mo sì máa ń ro dìgbà tí mo ti dé US yìí o, mo máa ń rò, kò jẹ́ kí n ní feeling oye tí mo tún dé bíbá yìí láti jọ wà bọ̀ not màmá tí bá ti rántí àwọn kan yẹn, ó máa ń nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí pé kán múra síra wọn ṣe pàtàkì o, kán má rò tọkùnrin pé bí wọ́n fẹ́ máa lọ fọ́ kiri. No, just believe in, I'm telling you, yes, for me o, bí mo ṣe bó ṣe rí nìyẹn. Ah, mo wá ní, "Who is this? Talẹ̀ ní, talẹ̀ ní?" Ẹ̀yìn bó ṣe dé yẹn, ọkọ ẹ̀ balẹ̀, a lè máa lọ báyìí, ẹni á ti máa pè á ti máa pè, kí ló ń ṣe pẹ̀ ẹ̀ náà? I'm telling you, mama, ah, irú kan yìí ẹ mọ̀, In fact, kò dáa o, kọkùnrin àtobìnrin má jọ wà papọ̀, it's not good.
Ó wà painful, ìyá bèjì.
Yín nìyẹn.
Ah, Ọlọ́run, ẹ wo, in fact, Ọlọ́run ò bá dà mí sí èmi tó jẹ́ pé ọmọdé ara mi ṣe tún máa wà kán máa sọ pé single mother. Yes, Ọlọ́run ló lọ fight fún mi bẹ́ẹ̀. Ọlá inú gbọ́ pé mi ì ṣe òṣìkiri ní Nàìjíríà yẹn, pé mi yes, pé mi ẹ mọ̀, èmi mo dàbí òde ní tí nígbà tó ti ní mi, ah, mo ti bímọ torí mi lè máa ṣòṣì lójú ọmọ mi. Kì í jí láàárọ̀ kí n gbé lọ school, màá tún máa wo time tí màá lọ pick ẹ̀ school, màá ẹ mọ̀ gbogbo yẹn, kò sí time. Ṣé màá máa ṣòṣì lójú ọmọ ni? Ẹ bí mo sì wá gbé kúrò and ṣọ́ọ̀ṣì mo tún máa ń lọ, wọ́n tún wá ń preach pé ká má ṣe léyìí o. I so thank God for that time. Ó help me, ó help me gan.
But ẹ ti wá join wọn sìn?
Yeah, mo ti join wọn.
Tó wá ṣe.
Mo ti join wọn, but it's God. Wọn fẹ́ kí n gbàgbọ́.
Ẹ̀kọ́ jọ ìtẹ́jọ́ ìwọ̀n ẹ̀kọ́ kò mí ìbọn wọn ṣe ṣe lọ́wọ́.
Ah, ẹ mọ̀ lélẹ̀ ní, no, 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 ẹ mọ̀, wọ́n bóbìnrin, wọ́n lè máa bá àwọn obìnrin sọ̀rọ̀ lórí fóònù.
Ẹ bọ̀, ṣe mọ̀ pé long distance relationship là ń sọ, ọ̀kan tó máa ń cause, but now they are together, ṣe mọ̀.
Long distance àti sẹ́jà.
Àǹtí, ẹ má divert nǹkan tá à ń sọ. Ah, we are talking about now that they are together.
If a man is sincere to you, he's sincere to you. Either distance or no distance.
Distance relationship máa ń fa no matter what, because wọ́n bá ti jìnnà síra wọn, ọkùnrin being what they are, wọ́n máa fẹ́ ṣe.
Ah, I trust, mo trust ẹni. Ah, never, never. Kò bá ìjẹ́ ṣòkòtò ti àná mi lè gbà kọ́ta mi ṣe láyé.
Ẹni yẹn ló padà mú yín lọ sí US.
Yeah, wọ́n ti wà together.
Ó ní ìbọn ọlá Ọlọ́run ni.
Ọlọ́run bá ti kọ́ pé máa dé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pé máa dé bẹ́ẹ̀ ni, not because a bá fi sọ pé títí ẹ o.
Kò ní fẹ́ kẹ́ wá.
Títí ẹ o ti bá ní kò wá, wọ́n fún àṣẹ, wọ́n ti fún mi ní five, wọ́n ti fún mi ní date interview mi. dẹ̀ Fún mi títí gbà tí méjì fi tán ẹ, tèmi àtọmọ ẹ tí date méjì.
Kò sọ.
Ọlọ́run ló bá yín.
Ọlọ́run ni, Ọlọ́run ni mo. In fact, ẹ wo, Story yẹn, tí bá ní kí n máa sọ lè ní, ó máa shake àwọn èèyàn,
Olúwa ṣeun, Olúwa ṣeun.
You know?
I thank you for sharing yours. Thank you. So many, so many women are going through it, and so many men too. Ṣe mọ̀, ó depend. Ẹni tó ibi tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sí ọkùnrin, tó kọjú sọ́kùnrin, ẹ̀yìn ló kọ sóbìnrin, àbí whatsoever. So ìgbà míì, but let us take care of ourselves, whoever you are, maybe you are a man or a woman. Tí partner ìbá ti sí pẹ̀lú ẹ, anything can happen níbi tó bá wà. Long distance relationship is not the best for anybody.
It's not the best.
It's not the best for anybody. It's not the best for. Ẹ ṣé gan ni, àǹtí. Ẹ kì í sáré polówó ọjà.
Àti Àjọkẹ́ gbogbo lòwò.
Àti bí tí ẹ ṣọ́ra yìí o. Sparkling Beauty, ẹ ti understand, for the past one month, the 3 weeks now, I've been on it, and I've told you Sparkling Beauty LLC is a weight loss management, weight management program ni, and it doesn't go only with weight. You understand? It helps with every other thing. Your blood pressure. Ẹ mọ̀ pé tí o bá ti ń tóbi, you develop high blood pressure, you will have high cholesterol, ẹ bá bẹ̀rẹ̀ sí ní blood sugar tó máa ń lead to diabetes.
And high blood pressure can damage your kidney.
Yeah, diabetes and all that. So mo bẹ̀ yín ni, if you know you're going through this, you know your weight, because when I started this program, 104 kg, kilogram, you know that is a very high one. Nítorí ẹ ti understand, figure 50 ó máa tó. Ẹ wo, ẹ ní sùúrù, ẹ máa ṣe get figure eight burúkú. So high blood pressure, mo ti ń go through high blood pressure, mo ti ní, in fact, mo ti ń fẹ́ máa ní depression, because ẹ mọ̀, when you gradually you're losing confidence. Do you understand? You be losing confidence. People that knows you will be saying, "Yeah, ẹ ti tóbi sí o, ẹ ti wá tóbi báyìí." Àwọn ẹlòmíì tí ẹ wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ, wọ́n kàn ní, "Ah, àti Àjọkẹ́ ti tóbi gan o, kí ló dé tẹ́ wá rí báyìí?" Meanwhile, you find out that at the end of the day, our men too, wọ́n wà nínú ilé, wọ́n á máa wò ẹ́ ni pé, "Ah, ilé kan ṣe wá tóbi báyìí," àti ó tiẹ̀ ní wà appealing mọ́. Even if you think you are appealing, ìwọ gan wà máa lose confidence. And for all these our women, I'm calling upon you, come, let's do this together. Yeah, it's a weight management program. It is not cheap, but it is very good. It is always gradual. You're not going to lose your, it is a GLP bí Mounjaro ni, but it is different in a way that this person will tackle every other thing. As you're losing weight, she will ensure that you don't lose your veins, you don't lose your fluid and everything, and you still look good. Sure you understand? You'll be glowing even with your slimming. Wàá máa glow, wàá máa look good. You tackle your health issues, your confidence comes back, your energy level comes up. Ó tún máa help with sleeping. Your sleep pattern will be taken care of. Please, if you are interested, just inbox me or you follow Sparkling Beauty LLC. Tell them you are from Auntie Ajoke. Tell them you are from Naija Style, that you want to look good, okay? And for you men too, ẹ̀yin ọkùnrin tí kùn yín máa ń tóbi, I have told you, tẹ́ bá ti níkùn tó tóbi, okó yín máa kéré. Ó natural. Oh, sorry, mummy yẹn ní ká má máa sọ ìsọkúsọ. Ẹ má bínú, mumsy tó lọ yẹn. Your pim pim will be shortened. Your pim pim will be small. So at the end of the day, your pim pim will be small and you won't be able to enter very well.
Ẹ máa lo your píópíó.
Your pim pim, you won't be able to enter very well. You even mommy's leg that you need to take up, when you take mommy's leg up, mommy will say, "Ah ah, daddy, ẹ bá mi kẹ́sẹ̀ yẹn sílẹ̀ jọjọjọ pátápátá pátápátá." Daddy himself gan, ikùn ò ní jẹ́ kán lè ṣe. Tó bá ní àwọn fẹ́ wá látẹ̀yìn, wọ́n fẹ́ kanlẹ̀kùn lé látẹ̀yìn, ikùn ló máa ti ìdí mumsy. So please, it is not for women alone, for men too. You all need it. We all need to look after our health. And so many women, you're losing your husbands because of your weight. Yes, you find out, ẹ kí notice pé obìnrin tó bá ṣe kú ilé ọkọ náà máa lọ slim down, wọ́n á bẹ̀rẹ̀ sí look good. Why don't you tackle that while you are in that man's house? Yes, stand well, dúró dáadáa, Look beautiful. Ọkùnrin ò ní wò ta, wàláì wọ́n dẹ̀ wò ta, wọ́n ṣe ń ta. Ìwọ náà máa, ìwọ náà má ṣe àti ṣìnà wẹ́wẹ́, má ṣe ṣìnà pínpín. Tó bá lọ sí tó bá mú ẹ, má lájọkẹ́ ló kọ́ ẹ, but make sure pé you look good, because once you look good, ah, Mi ò sọ̀sọ́kùsọ, mi ò sọ̀sọ́kùsọ kú bishop alákòóbá mọ́mì yẹn ní ká má sọ̀sọ́kùsọ. Wọ́n làwọn máa ń wò wá, ká má sọ̀sọ́kùsọ. Ẹ ṣọ́ra yín o. So just ensure that you look good. Do you understand? For yourself, no, not even because of any man. And then ẹ fẹ́ wọṣọ, ẹ ṣe máa ronú aṣọ tẹ fẹ́ wọ̀, because ẹ máa ṣa gbogbo ẹ̀, mú ilé mú tọ̀hún, mú ilé ìfilẹ̀, because you be confused, because gbogbo aṣọ ló ti tight. But tó bá tó stage kan, á tó rẹ kàn mú aṣọ kan ni. You can wear anything. You're not going to lose anything here. The only thing you're going to lose is that you are going to buy new dresses. Yes, she's in the US, Dunlola. She's in the US. Yes, please just contact Sparkling Beauty LLC. If you search on TikTok here, just search Sparkling Beauty LLC. She does have this every day, almost every day. Ló máa wà online. A máa sọ̀rọ̀ nípa the benefits of using this. You can get it in Canada, definitely, 100%. You can get it in Canada. I just say hi to me and I'll give you a number.
All over the world.
Yes, if you say hi to me on TikTok now, inbox me, just say hi, and I'll send a number to you. You just go to her and she will explain to you. I'm on 6 months program and this is my third week. And believe me, third week I've lost 4 kg. Third week, 4 kg within 3 weeks. 3 weeks. Mine is even slow. Some are losing more than that. Me, Auntie Queen, me, my many lẹ́yìn lose in a month, in bí ẹ ti pé one month, but 3 weeks, èmi ti lose 4 kg, which is to me, it's a big deal. But for others, wọ́n lè tí wọ́n tún lè àwọn tẹ̀ tí sọ pé, oh, tí ẹ̀ tú ẹ̀ lose kọ́kọ́ yẹ ní sùúrù. So, and I can feel it even within me that no, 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 no. Àjọkẹ́, mo máa fine bàjẹ́. Ọlọ́run máa kí daddy báwo tí ká má sọ̀sọ̀ kó sọ. Ọlọ́run máa kí daddy lò mí dáadáa, kan kan jí tó máa jì mí jì mí jì mí dáadáa. Ah, because bí ṣe máa look nísìn, máa fine, máa lẹ̀ pa. Because I want to gain my confidence back. And
Wọ́n máa gbẹ bí ẹja ṣáwá.
Mo fẹ́ gbẹ bí ẹja ṣáwá, mo máa gbẹ pa ni, mo fẹ́ gbẹ pa ni. And if you're looking to buy your African food, Ìyá Ìbejì Onítìǹkù, you can see her, Ìyá Ìbejì Onítìǹkù, please follow her. Hey, all over the world làwọn náà máa ń ju oúnjẹ o. She will pack your food. If you want a whole goat, wọ́n máa pa fún yín láti Naija, wọ́n á bá yín send ẹ̀. And if it is even within Naija gan, tẹ wà nílùú òyìnbó, that you want your parents to have the food, ẹ fẹ́ ra food stuff fún wọn, just call Ìyá Ìbejì Onítìǹkù. She will deliver. She has not disappointed for a long time. She will never disappoint. If not, nǹkan tá a máa fojú wọn rí. Mama D, kí má lóyún. Ah, ah, báwo mo ṣe máa lóyún ní èjì mi? Mo ti ní grandchildren, mi ò ní gbà ẹ. Wọ́n ní kinní yẹn gan máa tún jí àwa ta ti ń ṣe, ta ti wà ní menopause, wọ́n ló tún máa help wa. Ah, Ọlọ́run má jẹ́ àrí.
Kéèyàn lóyún náà, ẹ tó bá ń wóyún.
Ọlọ́run ò ní jẹ́ kémi rí oyún o. Ọlọ́run má jẹ́ ń róyún o. Ọlọ́run má jẹ́ àdódò kúdò lọ lóyún o. Wọ́n ti ní ká má sọ̀sọ̀kúsọ. Ọlọ́run má jẹ́ a lọ ṣe ṣìnà lóyún o, àbí ká má lọ ṣe ṣìnà rẹ́ńpẹ́ náà lóyún. So mi ò ní lóyún, ẹ má gbàdúrà oyún fún mi. Ẹ mama díẹ̀, ṣọ́ra yín. For every one of you, honestly, is a very good one for you to take advantage of. And I think she's doing, ó dàbí wọ́n ti ṣe 20% sọ, mi ò mọ̀. Sparkling Beauty LLC, follow her massively and ask her. Àjọkẹ́ said you can do me discount. Wọ́n ní different one o, wọ́n ní 6 months, wọ́n ní one year. If you know Ojú Abẹ, you know that Ojú Abẹ that used to be very fat, now she's very slim. Ah, Ojú Abẹ, very pretty. Wọ́n wá fine. It will cut like 15 years off your age. Ẹ mọ̀ pé kéèyàn bá kó máa wọ bí 55, kó gé ẹ sí 35. Ah, kó máa wọ 60, kó gé ẹ sí 40. Ẹ mọ̀ pé it's a big deal. It is just your weight that is making you look older than your age. Some of us cannot go for, if you are afraid of going for gastric sleeve, pé o fẹ́ lọ ṣe operation, and it is even very dangerous to go for operation. So instead of you going through surgery, why don't you come and let the injection do the GLP injection, let it help you, and it will bring you back to your beautiful self. Mo fẹ́ fine, mo fẹ́ lẹ́pa. Iyabeji Onitinko is there for you. Please call her for your African food. And I've got my glasses. That's what I do. I sell glasses for all your prescription frames, party frames. Àwọn ojúde ọba, wọn máa jọba, wọn máa ṣe ojúde ọba, wọn ò lọ́ba. Well, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ojúde ọba, ẹ pè mí. Bẹ́ẹ̀ tí ẹ lọ́ba, ẹ ṣàràgò tẹ́ máa fi bojú yín, tẹ́ máa fi ronú jọ ẹ pé, ah, àmà tí ì lọ́ba, Wàsíù dẹ̀ ló yẹ kó jọba wa. Ẹ fi bàbá mi jẹ ọba. We sell sunshades, party shades of any type, ladies and gentlemen, and prescription frames tó le gidi. Lẹ́yìn bá gbé sójú báyìí, ẹ dàbí kí ni pé you carry ni. Meanwhile, táṣẹrẹ ń ṣọpẹ́ ni, owó díẹ̀ la fi ń tà, ṣùgbọ́n ó lè bàjẹ́. Ẹ má gbàgbé o, nǹkan tá à ń treat lọ́wọ́ ni ọ̀rọ̀ kí ló ń pè àǹtí yẹn, kí ló ń jẹ́ náà, àǹtí oní threesome, àǹtí oní threesome là ń treat lọ́wọ́. So jẹ́ n fi yín lè ká máa sọ̀rọ̀ lọ. Blessed child, blessed child. Ah, olórúkọ ńlá ni wọ́n, Blessed Child.
Àǹtí Àjọkẹ́, ẹ kálẹ́ mà.
Blessed Child, orúkọ yìí yẹn fine gan, Blessed.
Thank you, ma.
All right, ma, you're welcome. Ṣé wàá pa?
Ah, àlàáfíà lọ̀rọ̀, ilé ńkọ́ mà?
Adúpẹ́ wọn, daddy wa ní. Ẹ sọ̀rọ̀ Vicky.
Mo ṣe join ni, ẹ máa.
Ah, okay, ṣe join. Kí lẹ wí?
Mo ní mo máa contribute, mo ṣe join, ẹ ṣì máa bẹ́tò lọ́nà.
Okay, all right, ma, ẹ ṣé.
Ẹ kó yẹ wá wá aláyé, àwọn èèyàn ti fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ fara balẹ̀ kó gbọ́, tó bá fẹ́ fara balẹ̀.
Ẹkún yẹn make sense mọ́.
Now, wọ́n ní bẹ́ẹ̀ kan fún gẹ́yìn tó bá lẹ̀ parọ́ níbí bá ẹ má parọ́. Nǹkan tí Victor King sọ yẹn ni kò ra dúró lé lórí, kò lè ní tẹ̀sán sọ nínú bọ́ọ̀lù. Mo fẹ́ bí ẹni question kan ní ìjọ kan wà Sisi Alágbo wa bá ẹ.
Trendy nìyẹn mà.
Ó lè bí ẹni pé ìkan báyìí, ìkan báyìí, ṣó ti ṣe é rí? Ó náà ti ṣe lẹ́ẹ̀kan rí.
Ṣe ti gbọ́? Wọ́n ní Sisi Alágbo began yẹn kó tó introduce iṣẹ́ threesome yẹn sí, wípé ṣó ti ṣe é rí, wípé ẹ mọ̀ ọmọ tó ń kó wá gbọ́dọ̀ ẹ̀, ó kàn lọ́ba ni pé wá, ṣó ti ó ti ṣe threesome rí? Mo mà fẹ́ kémi àti ọkọ mi àti ẹ̀ka jọ ṣe pọ̀. Ọmọ yẹn dẹ̀ sọ pé àyọ̀rọ̀ ni, but Trendy Gist sọ pé òun get information yẹn from somewhere, and ó accuse ẹ pé Sisi Alágbo came to you and you accepted.
Ẹ bá ní ní òtẹ̀ kó má gbọ́ òdókò ni òdókò ni kó má gbọ́.
Ṣé bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ náà ṣe threesome fún ẹ? Ṣé bẹ́ẹ̀ ni ṣe threesome fún ẹ?
Ní sùúrù, queen, ní sùúrù, queen, ní sùúrù, let people talk. You will stop, calm down. Ó fẹ́ yọ̀ lọ́wọ́ sọ, báwo ló fẹ́ ní case? Báwo ló fẹ́ ní case?
Ẹ̀bẹ̀ scenario kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ilé tí wọ́n ní kò wà recorded. Jẹ́ ó yẹ kó ṣe wedding. Ó yẹ kó ṣe wedding.
Yẹ́ òun yẹ kó ṣe wedding.
Eléyìí ó ní relationship. Ó ní relationship torí mo ṣe bá ṣe gbogbo ẹ wà lókè ìmọ̀ gbọ́ information. Ọmọ kó wà ní relationship tẹ́pẹ́ alápá NDDC àbílẹ̀ṣẹ̀ ló fẹ́ wed. Wọ́n sọ pé ayé ò gbọdọ̀ bàjẹ́, pé táyé bá bàjẹ́, Akeem ló máa yá fẹ́. Èmi kò gba information.
Okay, ṣé ìwọ sọ pé táyé bá
Ó possible kí lady yẹn máa manipulate yín náà, ṣe understand? Ó lè fẹ́ lo against her o, ṣé mo ṣá.
Mo sọ ọmọ bẹ́ẹ̀ ni o. Victor King, go ahead.
Sisi Alágbo ló sọ pé Akeem gbọ́dọ̀ fẹ́ tí ayé ẹ̀ bá bàjẹ́.
Akeem,
Tí ayé ẹ̀ tí wọ́n bàjẹ́ báyìí, Sisi Alágbo, Akeem gbọ́dọ̀ fẹ́ wọ̀ yìí.
Let me talk to this girl for a minute.
Akeem gbọ́dọ̀ fẹ́ ẹ̀ má wọlé. Wọ́n gbọ́ wọ́n ní sùúrù fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n lákìmù gbọ́dọ̀ fẹ́ ṣáàkìmù ti fẹ́ ẹyọ kan ṣoṣo tó tiẹ̀ yìí fẹ́ ṣọ́tọ́jú ẹ̀ nínú ilé kó tó lọ, kó tó kó lọ sọ́dọ̀ obìnrin mi, ṣọ́kùnrin làkìmù ni.
I think you are barking at the wrong dog, and I think you should focus more on making a case with publishing outside the will. I put it to you. Ma, me, especially now, I just got up now to just like tell you that you should focus on making a claim. Trust me, immediately. I think you really don't know people are talking to you. Information is already reaching me. I put it to you. Are you not AY? I put it to you that whatever you have with
Anonymous, anonymous.
We'll keep it like that.
Anonymous.
Listen, I'm AY can be anybody's name, so that's not your name. I have your government name.
23 years old.
Now, I put it to you, my dear, that whatever you have with those couples was very consensual.
Of course.
And I have more than enough evidence for it. So, me, I know the culture of shame. I'm not interested in dragging. In fact, I can find somebody for dragging you. But I think you should not be fooling people here by making a claim that it wasn't consensual. On the 30th of Friday, January 30th, there was a transfer of 20,000 that was sent from Akim to you.
Yes or no?
Yes.
You responded with any sùúrù and you responded with "Thank you, baby," with three love emoji. He asked you, I am reading your chat right now. I am reading.
Ó sẹ́yìn sí follow up ìgbà ó ní pé ẹni sùn. Ó ní pé Sisi Alágbo sọ fóun ní pé kóun follow up pẹ̀lú ọkọ òun lòun ṣe ń ṣe bẹ́ẹ̀.
Okay, so do you think when I say you don't have a claim that it is not consensual? Because if you make a claim and they present this that I'm reading, maybe you will look very stupid. You will look very stupid. Now, my dear, they say you follow up. On when was this? I don't say you bought him a gift. Listen, you bought him a gift.
Ó tún ra gift fún daddy.
You bought him a gift. A body
Abẹ́fẹ́ máa pe mummy later, jẹ́ kí wọ́n ṣàgbà nọ́mbà. Abẹ́fẹ́ ló mọ mummy bá sọ̀rọ̀.
Ah, Ogunde, Ogunde.
You bought this guy, Akim, a gift. It's an element body spray. Body spray, not an element. You sent it to him. He said, "Thanks for the gift." You said, well, you responded with your
Bóyá torí ara Akeem ń ló ṣe ra element fún body spray.
Welcome with three love emoji. You said, "Do you like it?" He said, "I love it." The one that caught my interest is this. After the day, no, no, no. After the day that you had the incident.
Ó sọ̀rọ̀ ní fẹ́ kẹ́ gbọ́kàn tó ń sọ ni.
Ah, fẹ́ gbọ́kàn tó sọ fún
No, after the day you had the incident, right?
Máa gbọ́ tó sọ.
You were the one who reached out to him to ask him if he's home.
Ní sùúrù tó nǹkan táwọn èèyàn sọ lọ.
He asked if you are home. You said you are not home. And then you asked him what time he's going out. He said, "Good morning," with three love emoji again the next day. He said, "Good morning. Trust you slept well." Ní sùúrù, ní sùúrù, my friend.
Calm down, calm down.
You said, you responded.
Yes. You defend yourself, calm down.
And then Akim ní sùúrù. And then I said, "How about you?" And then your next statement was, "Last night was a blast." That was you. He said, he replied with, "Oh." He said, "Do you mean I took you to paradise with my dick?" You responded. You responded, "Yes, now. Do you see the way I was screaming?" That was you, nigga. So please stop this behavior. Stop this behavior.
And she was screaming lóòótọ́. Ah.
Let me emphasize this. I am not party to judging you. I'm just saying stop calling everybody obvious. And I think you are making a wrong claim. See, again, I know you want to make matter complicated for yourself. Come on, someone would like it. I need to focus on making a claim on publishing this thing.
That's what I'm supposed to focus on. Why did they post your video?
This shit is consensual.
Forget about that right now. They have Why did they post your video?
It's very
Bishop Akinsi.
They want to manipulate the public.
They did not manipulate you. They canvass you into this shit. You
What is manipulation in this message we just saw?
Don't let people be dragging you. I will not drag. Not making a denial.
Okay, Victor, hold on. Victor, So now you are coming here now after you've been here for more than 45 minutes and saying that you did not consent, they drugged you. Hey, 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 hold on.
Nobody drugged you. Nobody.
You said you did not consent, they drugged you, they didn't give you any money. Oh no, but I swear, not saying after all of that, Victor has now come online to say, oh, well, the only case you have is to say that you didn't give consent for that to be released to media. Now you're saying, yes, I want justice because I didn't get this. Mo already sorry,
Kí lẹ rí mà? Simply Jumi. Dàpọ̀ ṣe
Ẹ wọ ìjọba lè wọ̀rọ̀ èmi wá ẹ jẹ́ kí n fi yín lẹ̀kẹ́ continuation yìí.
Ó dẹ̀ gba 20K.
Gba 20K, ó tún ra 20K. Orí ẹ̀ ti.
She and Akim were in a formidable relationship.
After three song, ó ti ṣe single song.
I was not in any profitable relationship with anybody. I was not in
Okay, but because this girl to solve her problem, she's not ready to tell
Victor King, jẹ́
Let's focus on the video, Ejo. Let's focus on the video.
We should focus on the video.
You and your partner.
We should focus
On the truth, right? We are not saying
Miss Madam, ó ga.
Ìlẹ̀kẹ̀ tó wà ń jẹ́ ẹ̀ 50.
Ah.
Èwo ni wèrè gan? Ẹgbẹ́ ẹ̀dẹ̀ ń fọwọ́ ra ọmọ ìlórí sọ pé láti ìgbẹ́gbẹ́ ló ṣì gan. Ṣé ò ṣe é? Ṣé ò yọ? Ṣé ó fẹ́ máa dàgbà láàbò ni? Ìyá ọmọ náà dà. Ṣé ó fẹ́ máa dàgbà àgbàlagbà láàbò ni? Ọdẹ ń sọ̀rọ̀ lẹ́tọ̀. Ẹ̀gbẹ́ ń sọ̀rọ̀ tí òun àgbàlagbà ní èwo ni wèrè gan? Wọ́n lè fọwọ́ ra ẹni wọ́n fọwọ́ ra ẹni lórí ká we should focus on the video. Èmi àti ẹ̀rọ àjọ dókò dókò làbálàbà ni. Ṣé àjọ dókò làbálàbà wọ́n ní we should focus on the video.
Wọn ò tiẹ̀ fún ẹ ní 200K torí 220,000 ló ṣe torí lọ ṣe threesome. Wọ́n fídíò ọmọge alágbo. Ìwọ náà fídíò padà wá délé wá ní o ò mọ̀ sí. Ṣé ò máa yọnu? Ṣé ò máa yọnu? Kí nìkan tó mú ẹ? ₦20,000 ó dójú ti gbogbo ẹbí ẹ.
Ẹni sùúrù, only 20,000 yẹn wọ́n kàn fún òun is not for the threesome. Ẹ jẹ́ ká ní sùúrù.
Okay, 2 million lọ́gbà fún threesome.
20,000 yẹn is
Ẹ body spray tó rà pàkí nǹkan. Òun náà mo fẹ́ sọ pé body spray tó rà nǹkan.
Kábí ìmọ̀jọ wá láti
Àtàkì kò padà ṣe ń kọ́. Tó sọ pé take it to heaven.
Hello, Queen, Queen, are you ready to help yourself? So lẹ́yìn èmi lọ bèrè lọ́wọ́ rẹ nìyẹn, ó mọ̀ kí mi máa já ìdá mi. Now the question is that ó ra perfume àbó ra perfume fún? I want to be straight with you, ó mọ̀ kí wọ́n ti sọ calm down sí. Ó ra fáwọn mélòó?
Any reason. I used to buy chocolate for the children whenever I'm going there. I bought it for the two of them.
Ask him, I ask Faroya, he knows that ebi gba nonsense. So now, if you want to help you, you need to say the truth. Tó jẹ́ sọ yes, no, yes, má sọ, accept, ó ṣe àbò ṣe, don't go omi for me.
Focus on the video. Ìwọ àtàwọn ọmọ ní kẹjọ focus on the video.
You need to say the truth so we okay, now they focus on the video. Jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yín náà ká tó focus lórí video. Yes, now you need to say the truth. Àwọn àgbàlagbà ló wà níbà yìí náà. Èmi nìkan mo kéré jù níbẹ̀. Ah, ó dẹ̀ ń dábàá àgbàlagbà báwọn. Say the truth and let's focus on the rest. Let's know what we want to do. Ó sọ lè sọ pé ó sọ àkọ́bẹ̀ ó sọ no, you say the truth and you want me to help you, you are lying. You keep lying.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ take it easy. She's not
Are you ready to say the truth? Yes or no?
It's too much. You see, it might be too much for
Like ẹ kó kó dẹ̀ ẹ ti sọ ajá ìjà.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. It might be too much for her to bear. She didn't see this
Yeah, you need to understand as well. Because both of them, we agree that she's
She's not saying it.
But at the same time, you need to understand her mental health as well. Okay, if this video got released, if it was maybe láti join, like you need to understand her mental health as well. Like she probably thought, okay, cool. The only way I can come and defend myself is to come on social media and say that they dropped me or whatever. And if you saw what I sent you on WhatsApp, I told you to be very careful because it was wishy-washy. Like, I don't know her name, whoever you are, you need to understand that how you took the step that you took was wrong. You should never come on a social platform and start accusing people of drugging you or whatever. That's the
Came online, they invited me.
Miss Madam, you could get her a lawyer.
I apologize, I take that back. But Okay, you shouldn't even be telling everyone that anyone drugged you because that's a very heavy allegation.
I was one that put on call.
Do you know what it is?
I'm not telling everybody that. I said that's not how I feel whenever I take that drink.
Okay, that's fine. Okay, that's fine. From what you said, that's what I got. But like Uncle Victor said, the strongest case is that they released
I let Uncle Victor talk, please.
You know that unfortunately, I have a genuine sympathy for this lady, and I wish that I've been praying since that I hope that they're not going to find this girl and she's not going to get dragged into this. Now I find out that you are here and then you are making this thing, and I'm like, you are making a wrong claim. Now I've been telling you that your biggest claim.
I'm going,
Oh, God, now I'm telling you that your biggest claim where you should be focusing on is that publishing this outside your consent. Now,
I think do you
know, I think do you even know that that claim of pé ibi tí mo sọ pé ó ti ní strong claim gan from
I think this was our first time of coming out. I want you all to understand the fact that this was our first time of coming out. And she was just trying to let them know that she wanted to take her own life. Everything was how, because she found out that her face was everywhere. Nobody knew her. She went on that platform to talk. Unfortunately, she was saying that she was drugged. So they just wanted to clarify the fact that no, you weren't. You consented to it. She understand. As they were there, they were getting information from Omoge Alagbo and any other person that were taking brief for Omoge Alagbo. Ó ti yé yín wípé you agreed to do the threesome. So don't pretend as if pé you were drugged, you didn't know how you got into it, wọ́n force ẹ into it ni, wọ́n trick ẹ into it ni. So they now brought out different charts, how she bought gift for the husband and wife and all that. To me, I condemn any act of gagging her or threatening her or bullying her that is going on at the moment now, because for now, everyone is like a saint. To me, this girl has a life. Unfortunately, her face is everywhere. Èmi mo ìdúró lórí Ọmọge Alágbo àti ọkọ ẹ̀ wípé they are users and they know what they are using that video for. That video definitely has a job that they do with it, because they cannot tell me pé fídíò yẹn àwọn kọ̀ọ̀kan fi ń ṣe fantasy like people said. I don't want to believe that, because the girl made an allegation that pé wọ́n dà pé wọ́n máa ń lọ ta fídíò yẹn ni. I believe that video has more to do, and she will not be the first one, the only one they will be doing that to. Á jẹ́ pé wọ́n pọ̀ tó ń ṣe fún. This is not their first one, and this is not because even their own relationship gan, e get as e be, relationship àwọn méjèèjì. Now, poor girl, now you are now dragging her, and people are making excuses for you people. You understand? People are making excuses for you that àwọn ayé ń ṣerú ẹ̀, fantasy ni. I've said it, fantasy does not come to my own platform here. I don't believe in such fantasy or any fantasy that anybody has. Let them go and do it in their home. Stop recording your private time with your partners, your spouses, whoever you are doing your private time with. Keep it within. I am begging you. I'm using this as an awareness, and I still stand on my words. Nobody is bullying Omoge Alagbo and her husband. They got this, they got themselves into it. I have seen that the Boda Alagbo has come out to say wípé, ah, òun wà sorry, things happen, shit do happen. Òun ò mọ bó ṣe mistake ni ìyàwó òun fi gbé jáde. Wọ́n kọ́kọ́ lọ́kọ ló gbé jáde, wọ́n tún níyàwó ló gbé jáde. You will know that they have a lot to cover up. They are covering something up. But to me, lóòótọ́ lóòótọ́, àlè ní kẹ́kú o, ṣùgbọ́n people should stop making excuses for you, saying it is all about fantasy, it is all about àwa tá a lajú láàmú pé wọ́n ń ṣe threesome. À ní wọ́n ń ṣe threesome. Ṣé kẹ́ máa ṣe threesome, kẹ́ máa jù síta, káwọn èèyàn máa sọ fún yín pé ayé ń ṣerú ẹ̀? Do your business as if nothing has happened. Ọmọge Alágbo, you can start doing your business. It is not even you coming to the social media to say you are sorry. The story is not for us, it's for your future and for every one of you gangan. Do you understand? For every one of you that you are involved in all these things, you are comfortable to send your nudity to men, especially you ladies in Nigeria. I'm begging you, one opportunity, stop sending your nudity to men abroad for strippings. They will take it. They will tell you, "Let me see how your boobs look tonight. Let's see how you look tonight." Don't mind them. Tell them, "Go and ask your wife at home to show you her boobs at home." Kò yí ẹ má send the nudity ẹ to married men. Their wives are seeing it, and you might be very unlucky that some of these wives will keep them and throw them to social media. Please, I am begging you o, mo ń bẹ̀ yín ni o, ẹ yé ya òhò yín fọkùnrin. The dangers in it are much. Even if the wives do not see it or the men do not share it with other men, the phone can get spoilt, kán lọ tún ṣe káṣírí tú. The phone can get lost, kó di pé àwọn ẹlòmíì ni. You understand? Wọ́n ní even some married women are doing it. Married women, married women that you are sending your nudity to men, ayé ń ṣe yín o. Torí mi mọ́ tẹ fẹ́ send ṣọ́yọ̀ tó ti di pàǹdọ̀rọ̀ ni àbí gbogbo okùn tó ti dànù. What are you sending? I don't understand. Stop sending your nudity. I am begging you. It's not because of yourself. Don't be selfish. Think about your children. Even if you don't have now, you're going to have children in future. Your children will see all these things are stored on these computers that you see, on this social media, all your pictures, all your videos that we are, all these videos that I'm doing today, my children children will see it in future. I am begging you, know what you are doing on social media. Mo bẹ̀ yín ni, stop sending rubbish. Don't mind all these people that are giving you nonsense lectures online o. Ẹ má dá wọn lóhùn o. They are doing that to make their money. They are doing that for monetization. They are doing that for clout chasing. Yeah, business tí wọn lọ ń ṣe o. Àwọn ò lè gbàdúrà kó yẹ pé àwọn ọmọ wọn náà máa rí òwò àwọn ọmọ wọn káàkiri o. Mo bẹ̀ yín o, please do not. You can go and watch them if you like your fantasies that they have said it is fantasy. You can continue to go and watch them, but I'm begging you, please, most of what you watch sometimes determines where you go, determines what you do.
Gbogbo ẹ̀yin tẹ́ ló ń jókòó ti àwọn programs tó ti ń ba ayé yín jẹ́, check, check, is check there. Most of you that you go and watch programs where they are preaching all these things to you, they are introducing you to Gomorrah and Sodom and Gomorrah. Wọ́n ti sọ fún wa pé there is nothing like Sodom and Gomorrah, can get out. Èmi ń sọ fún yín pé Sodom and Gomorrah wà o. Ẹ má dá wọn lóhùn o, ẹ má ṣe o. I'm begging you, if you want to do fantasy with your husband, yes, you can tell your husband, "Daddy, oya, see my kini lálẹ́," kóun náà láti ẹ̀ lẹ̀. Let that be your fantasy. Don't mind them. Kọ́ ní kẹ́ máa record ara yín, kẹ́ máa wò ó later. Why are you recording yourselves? If you know your husband is abroad or your wife is abroad, stop doing all these video calls, I mean video recording of nudity and sending. Ẹ jọ̀ọ́, anything can happen to any one of your phones o. Mo bẹ̀ yín ni o. Stop going to all these people o. I am telling you, a kì í ṣòyìnbó. We are not white, we are not òyìnbó. Please don't let them start teaching you nonsense kini teaching. Have you slept with your father-in-law before? Have you tried something? Please say something, Miss Madam. Má bínú, ẹ má bínú ma, ẹ má bínú. Say something before we go and sleep. Ah, Miss Madam, ah, you said you want to say something. Ah, ṣe jábọ́ ní ẹ̀ ní jábọ́ lórúkọ Jésù. Ya, Miss Madam, come up. Ah, why would you, ah, why will I not allow you to talk? Talk, ma.
Good evening, ma. Sorry.
Good evening, ma.
I don't know what happened. I just dropped.
How are you, ma?
So for me, I'm just going to focus on the actual video that came out, to be honest, anyway, because I saw the way these people tried to gag her and try to deviate from the actual thing, which is actually a crime. Whether in UK, Nigeria, the US, anyway, they all try to form this moral police. Like, why will you go and do threesome with this? They're just trying to do it morally, moral clause, but not the actual crime that happened. The actual crime that happened is like she did not give them the consent to But tí wọ́n ṣe exactly, but tí wọ́n ṣe kò mọ̀ pé wọ́n ṣe video at all.
To release the video.
So kò tó wá fún ní consent.
No, ó mọ̀ kàn ṣe fídíò, Miss Madam, ó mọ̀ kàn ṣe fídíò. Òun náà bá wọn record. Ó mọ̀ kàn ṣe fídíò. Tẹ́ bá wò ó, kọ́kọ́ bu ọyàn. Tẹ́ bá rí, ó kọ́kọ́ fọwọ́ bu ọyàn níbì kan. Ó mọ̀ kàn ṣe fídíò. And then she was the one that recorded, because she even said that I recorded husband and wife too when they were doing it. She knew.
Oh, okay. Oh, makes sense. So, but my thing is that kò fún wọn ní that consent My understanding, me had to release the actual video.
At all.
So for me, I felt like they were doing that thing just for them to go viral, just for them to be popular because of this Kim Kardashian, Tiwa Savage, all these like artists and stuff like that. They do all this thing just for them to be popular. Anyway, that is the way to gain media attention. So that's the way I see it from my own angle, right? So for me, is that when that girl came on that platform, knowing AK, knowing how these people do anyway, they will want you just for the clout, just for the audience anyway. They have no reason to be guiding that young girl. She's only 23. She really can't know it all. And these are the people that are old enough to be our moms. They are meant to even understand, to even listen to her. This girl was saying that let's focus on the video because trust me, everybody that is talking, no one is innocent at all. These people are actually sleeping with other people's husbands and wife, right? But they are coming here to just come and do moral police and compass. So for me, I just don't understand how they were actually gagging this young girl because we can do threesome, foursome, orgy, right? All good. But team about any consent to release the video, I mean, trust me, I can make a lot of money from you. I will sue you to court and I will make millions because people don't know this actually a crime. It's revenge porn. It's revenge porn. No amount of "I'm sorry, I did this." Báwo ló ṣe bọ́ síta gangan ni question.
Yeah. You said the wife made a mistake.
Báwo ni No, mistake wo ló fẹ́ ṣe, mummy? Ṣé ẹ mọ bí posting ṣe rí ni? Kí ẹ tó lè post nǹkan sí social media, you have to actually upload the video on your timeline and actually press like post or send. So that thing was actually done purposely. So they need, like, they are actually doing that thing just to gain Media attention, for them to go viral, for them to even sell their product.
Obama.
For me, I'm thinking like that woman wants to be popular so that people will know our products and people will know our brand.
So many people do all these things. All these things is actually all like, they meditated, they premeditated things. Just like Kim Kardashian, right? Stop, go down. Sorry. So to be honest, so for me,
Ah, so, are you doing something, dear sis?
No, sorry, that's my husband.
Yeah, so the daddy is doing like this. Ah, come on.
What's the going? So for me, I just feel like what really hurt me because she's 23, I'm 28, right? So our age is not that far. She's 23, I'm 28. It's just 5 years difference.
It's so unfortunate that they can do that to a young girl like that, and and they're releasing her face out there.
For me, I feel like Thank you to
Yeah.
I was like, they're just trying to use the age, the power, the brand, everything just to bully the girl. So for me, please, just one second. So like for me, I just feel like what happened on Akeem platform, AK platform, like is actually very disgusting.
This.
I'm sorry because they had no business to be bullying, to be gagging that girl. Let her speak. Give her the platform.
I think why they were doing that was because she said she was drugged.
Let her voice out.
You understand? They wanted her to say the truth.
But to be honest, Anyway, to be honest, ma, right?
Sherry, Miss Madam. Miss Madam.
Please, can I just finish one thing, please, my Grace? Just one second, please. Just one second, please.
Okay.
See, for me, when she said drug, right?
Okay.
I can believe it in one aspect, ma, and I will explain. And it's under coercion, right?
Mm-hmm.
If you want to do something and you're scared to do it and you are not comfortable to do it, the other party can actually bring substance like alcohol, weed, or something anyway, just for you to take it. Because once you're high, you can be relaxed. So bóyá wọ́n fún ní ọtí mu níbẹ̀ yẹn àbí weed.
She said she drank.
àbí wọ́n fún ní weed right now.
She said she did.
Thank you.
They all drank together.
So they probably gave her.
She said they all drank together. She wasn't coerced into taking it.
Yeah, they probably offer her.
No, she wasn't coerced into taking it. No, I don't want to believe that.
No.
You know.
But they will probably just say, "Okay, all right, just drink this thing now." Oh, jẹ mọ́tì Kí ló ń ṣe farabalẹ̀ ó jẹ.
Ojú lásán ò ṣe é ṣe wèrè.
Yeah, bí pé wọ́n lè fi style ní àsìkò coerce láti drink kìíní yẹn, but that doesn't mean drugging, but she was probably coerced, which we did not really know. Trust me, but all I can say is that they shouldn't have released that video. And when this girl came on Akeem platform, they should have gagged and bullied that girl. Let her speak because she is the one. Because trust me, her life has ruined right now. Trust me, because right now, everyone know her for the wrong things right now on social media, basically, for the girl that did threesome. For 20K, for 20K, that's less than 10 pounds or £5.
Gosh.
Like, it's just ridiculous.
Madam, Sherry, Miss Madam, ọjọ́ tí wọ́n ṣe, the day the lady came to Akim's platform, I was there. And I never go on Akim's platform. But for this particular reason, I went there. And there were, actually, I was passing and I heard them talking about it. That's even how I got to know about this. And there were about almost 5,000 something people that were there for that time.
Watching.
And they were talking and talking and talking, and this lady came on. And me personally, I'm not a lawyer. I don't know anything about law. But for basic things, they okay, òfin, basic òfin, we all know. Girl yẹn, from what I personally hear from her, she wasn't drunk. She wasn't drunk. From the way she was talking, narrating what happened, she wasn't drunk.
She wasn't drugged.
And the noise that was coming from the sexual activity, the way she was moaning and all that tells me that she wasn't drunk.
Oh, ooh, ah.
Because if she is under duress, if she was drunk or she was given something, that one won't happen. It won't happen. Ẹ jẹ́ kí n gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. I believe the reason why people are going after her is that, or maybe people are bá wí sọ̀rọ̀ sí, is because number one, her age. Number two, she did not apply common sense. Yes, she's not the only one that is doing this or has done this or will do this. Look, I'm almost 50. I've done silly things when I was that age.
Age, yeah.
I did silly things too. But ó kàn jẹ́ pé silly things ìgbà yẹn ó ní level.
Kò ń ṣe irú eléyìí táwọn ọmọ tí bí ń ṣe ń sìn.
Exactly. So ìyẹn ló jẹ́ káwọn èèyàn máa rò wípé, ah ah, even nǹkan táwọn èèyàn ń lò nìyẹn, táwọn èèyàn ń rò nìyẹn, ní tèmi ń wò nìyẹn pé, ah ah, 23.
But I feel that why they were asking, it was they felt she was lying, that she was saying I was being drugged, and they thought the only thing tó yẹ kó ṣe gangan, tó yẹ kó mú dání was about pé wọ́n tú wọ́n gbé jáde without her consent. That was what they were hammering at.
Mo ṣì ń bọ̀ níbẹ̀, mo ṣì ń bọ̀ níbẹ̀. The main reason táwọn target ní sísí yẹn
Rector mi.
Have you forgotten pé offer and acceptance wà lókìní? That was an offer. That was an acceptance. 20,000, 25,000 naira kò ṣe, and she accepted that. Báwo ni ẹni tó accept yẹn?
So ₦20,000 ló fi offer and acceptance.
Yes, that was an offer and acceptance. So what are we talking about?
I did business law, sir. I don't think the 20,000 was for the act, to be honest, because there is no citing offer like, okay, let's do this thing, I'll pay you 20,000 naira.
The moment you are above 18, whatever you do, any consequence.
Rector mi. Ṣé ó dà pé ní ti sùn?
Its consequence.
Mo ti gbé kúrò.
Ṣé nìyẹn ń ó hanrun ní?
Mo ti gbé ẹni náà kúrò. Mo ti gbé ẹni. Wọ́n ti sùn.
Ṣé gbọ́, nǹkan tó bá ti ṣe after 18, so yeah, you bear the cost. She intentionally agreed to it. There was an offer. Ó dẹ̀ accept the offer again. But you cannot come out now. Pé you were being drugged.
Sir, I have a question, sir.
Mo ní ọmọ bí ẹ̀jẹ̀ o.
Sir, I have a question for you, sir.
Okay, go on, Go on, man.
Okay, sir. Okay, sir. All right. So, okay, let's say that, okay, I want to find a good example, right? Let's say that I want to buy something for, okay, one second. I want to provide a service for you, and you offer me 20,000 naira, right?
Yes.
Then I said, yes, I am.
Yes.
Then I said, yes, I am agreeing to that amount, right?
Yes.
So on the day of the service, do I still have right to withdraw my consent to say, no, I don't want to continue with this service, yes or no?
That is where amendment comes. You now